And the second modern Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn Fúlàní pa gbé. Kò sí anybody tó protest. Wọ́n pa gbé. Ẹni tó bá níbọn ló máa ń control ẹni tí ò níbọn. Gbogbo ariwo tó kàn ń pa yẹn pẹ̀lú àwọn liberal òṣì, àwọn tó wọ́n believe, wọ́n làwọn believe nínú organized violence, wọ́n làwọn fẹ́ negotiate. Nǹkan tí Yorùbá World Congress sọ nìyẹn o. Ẹ fẹ́ gbàgbára lọ́wọ́ Fúlàní tó ń subjugate yín pẹ̀lú support English. Ẹ fẹ́ lò bọ́n, ẹ fẹ́ ní allies, ẹ fẹ́ ṣọ̀rẹ́ Amẹ́ríkà, ẹ hate wọn tó ní. Ẹ má dá wọn lóhùn. Àwọn ló sọ pé kò ní selection 2023. Báwọn Igbo náà ṣe sọ the same thing nìyẹn o. Báwọn Igbo ṣe sọ the same thing nìyẹn for 4 years, no referendum, no election. 2 days to the election, wọ́n lọ queue behind the Atiku. The same ṣorí gbogbo àwọn liberals yẹn tó ń pariwo Oduduwa Republic lórí Facebook, àwọn Igbo ló ń fund wọn, àwọn Igbo ló ń kọ́ wọn ní gbogbo nǹkan tó máa ṣe. So propaganda náà fi ipá wọn máa fi get freedom. Ṣé wọn pa àwọn bí àwọn Igbo náà ṣe ṣe nìyẹn? Wọ́n máa pariwo kiri gbogbo ayé. Wọ́n á lọ sí America, wọ́n á protest, wọ́n á wave flags. Wọ́n á wá sí London, wọ́n á wave flag, wọ́n á lọ sórí street. Àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀, wọn ò rí nǹkan kan. So the same idea náà ń kọ́ àwọn liberal yẹn. Táwọn liberal yẹn London ní gbogbo sórí gbogbo àwọn tó ń pariwo Oduduwa Republic, hardly ló máa fi rẹ́yọ̀ kan tó wà lamẹ́ríkà. It has to do with economic factor. Kò síṣẹ́ fún Yorùbá ní London. Miserable life là ń gbé. Majority of us are miserable. Torí ẹ̀ lórí ẹ̀ àwọn ẹlòmíì ti yí tọkàn àwọn máa sọ̀sọ́kùsọ níta. For us láti sọ̀rọ̀ lórí constitution kan tá ti ń kà látijọ́ ẹni ẹ̀, because a mọ̀ pé àwọn tó rí wọn pé la fẹ́ bá sọ̀rọ̀. Gbogbo àwọn tó ń pariwo yẹn, mi rò bí àwọn ti ka ordinary newspaper, wọ́n kàn ń lo emotion yẹn. But mo jáde lẹ́ni sìn pé kí n wá sọ fún yín pé constitution yẹn àti ready o, a máa ṣe campaign yẹn. But kí n kàn tún quickly sọ̀rọ̀ lórí àwọn tó ń pariwo pé àwọn fẹ́ protest ní October 1st. Mo dẹ̀ mọ̀ pé nǹkan tí mo bá ti sọ, ó máa ń go viral ni, àwọn èèyàn máa ń gbọ́, wọ́n máa ń reason pẹ̀lú ẹ̀. Wọ́n fẹ́ lọ protest ní London. Kí ló kan English pẹ̀lú gbogbo ọ̀rọ̀ orí burúkú tó ń ṣe yín, ẹ̀yin Yorùbá? English ló wà lẹ́yìn gbogbo wàhálà òfò tẹ́ ń bá ká kìrìtẹ́ kan wà nílùú wọn tí ẹ̀ ń live miserable life. English ló wà lẹ́yìn problem yín. Tó bá fẹ́ jẹ́ kí English padà lẹ́yìn problem yẹn, gbogbo nǹkan tí English nílẹ̀ Yorùbá ló wà. Gbogbo owó tí English ń pa ní Nàìjíríà, ilẹ̀ Yorùbá ni. Ẹ má bàjẹ́ ni, ẹ̀yin tẹ́ ẹ̀ lẹ́mìí. Torí ẹ̀ la ṣe sọ fún yín, àwa ṣe research wa débi pé gbogbo àwọn tó bá ń jà fún freedom wọn, tí wọn bá believe nínú organized violence, wọ́n máa ń pa wọn ṣeré ni. Wáyé tó ń ṣe pa mí látijọ́ yìí? Because I believe nínú violence. I believe tó bá yẹ pé à ń sọ, à ń ṣe bíi Mandela bí nǹkan, wọn á ti ṣe ṣége mẹ́wàá fún wa. Wọ́n àwọn tó jà fún IRA, wọ́n àwọn tó jà fún American Revolution, wọ́n àwọn tó jà fún French Revolution, gbogbo wọn ló end up láti rule. Tó o bá ti believe nínú violence, àwọn èèyàn Fúlàní ń lò bọ́n fi pa yín, ó wá lọ fẹ́ bá ẹni tó ní ìbọn lọ́wọ́ sọ̀rọ̀, ẹni tó ń control police ẹ, tó ń control military ẹ, ó wá sọ pé ó fẹ́ negotiate pẹ̀lú ẹ, wàá fọ́ níbọn lórí dànù, yóò máa gba negotiations clear clear ni. So àwọn boys tó ń pariwo lórí social media yẹn, gbogbo wọn England náà wà o. O ò lè rí kankan ní Amẹ́ríkà o, torí àwọn tó wà lamẹ́ríkà, orí wọn pé ju kíní yẹn lọ. Wọ́n ń ṣe wèrè o. A lot of Yorùbá ló ti ya wèrè ní England, torí gbogbo yẹn kì í mọ̀ òótọ́. Òtútù ó ti fẹ́ sí wọn lọ́pọlọ, life wọn ti bàjẹ́. So ìranù, òṣì ló máa ń jáde lẹ́nu wọn. Wọn ronú, wọn ní ọpọlọ. Majority of us tá ń gbé England, English wicked gan. English, àwọn ló wicked jù ní ayé yìí. Ọmọ kan colonize more than half of the world population. Àwọn tó máa ń defeat wọn làwọn tó máa ń gbé iná bo kojú wọn. Tó bá gbé iná kojú English, wàá rí pé wọ́n máa respect. Ó tó bá ṣe respect Indian nílùú wọn ni. Àwọn top top job, àwọn Indians ló wà ń bẹ̀, because Indian kóná fún wọn ni. Yorùbá nìkan ni ò tí kóná fún wọn. Generation tiwa ló máa kóná fún English big time, torí gbogbo businesses wọn lẹ́kọ̀ọ́, a máa shut ẹ̀ down, ó máa jọ wọ́n lójú gan. But àwa smart kọ́ má bàa treat Yorùbá bíi Zimbabwe. Tó bá ta sí English, o gbúdọ̀ ṣọ̀rẹ́ Amẹ́ríkà. Tó bá ta sí Amẹ́ríkà, tó ta sí English, tó ta sí France, tó ta sí the Germans, wọ́n máa bà yé ń jẹ́ ni. Gbogbo wọn máa connive together, wọ́n máa fuck you up. No, you pick and choose your friend. Ẹni tó bá máa ṣe é láǹfààní lèèyàn bá ṣe. Ẹni tó bá máa ṣe é láǹfààní. Ṣé ìwọ máa lọ rí obìnrin kan àbúrò ọkùnrin kan tó mọ̀ pé ó máa ba yé ẹ̀ jẹ́, wàá dẹ̀ lọ fẹ́? Ó máa ba tiẹ̀ jẹ́ ni. No, ẹni tó máa tún ayé ẹ̀ ṣe, tó máa ràn ẹ́ lọ́wọ́, tó jẹ́ bí helpmate ló máa lọ fẹ́. Ṣograp English ò lè ran Yorùbá lọ́wọ́. A gbọ́dọ̀ gbógun ti English nílẹ̀ Yorùbá ni o. Gbógun tì wọ́n, businesses wọn ká bàjẹ́. Wàá rí pé wọ́n máa respect yín, wọ́n á bẹ̀rẹ̀ sí. Wàá rí pé English máa support Tinubu kó jẹ́ president. Ìwọ máa wo game yẹn. Tó o bá ti lè lo force láì fẹ́ máa fuck ni. Mo dẹ̀ sọ fún yín ní last kíní tí mo ṣe yí pé ìlú as a country, wọn kì í gba ẹ̀bẹ̀. Èèyàn ló máa ń gba ẹ̀bẹ̀, individual. Tí èèyàn kan bá gbá ẹ létí, tó bá sọ pé àjọ má bínú, wàá gbẹ̀bẹ̀. Tó bá fẹ́ gbẹ̀bẹ̀, tó bá fẹ́ gba ẹ̀bẹ̀, wàá gbá tiẹ̀ padà. Ṣùgbọ́n ìlú tí wọ́n bá pa leader yín, ìlú as nation ò kì í gbẹ̀bẹ̀. Nation máa ń revenge ni. That's why tí other nation máa fi respect yín. Tó bá pa leader yín, tó bá fomi tútù sí yín lọ́kàn pé ẹ má bínú o, mistake ni, wọ́n á tún pa another person. Wo bọ́n ṣe ti Awólọ́wọ̀ mọ́lé 1962. English yẹn bá ṣe ń bú wọn tó yẹn, wọn ò ta Awólọ́wọ̀ mọ́lé o. Awólọ́wọ̀ bẹ̀rẹ̀ láti 23 years old ló ti ń bá English po. Wọn ò ti mọ́lé lẹ́ẹ̀kan rí. But Haúsá àti Igbo, wọn kò náà, wọ́n ti Awólọ́wọ̀ mọ́lé. Kí ló ṣe àgọ́? Nítorí pé àjà àmú leaders àwọn Fúlàní àti Igbo àti mọ́lé. Kí wọ́n tún ṣe? Wọ́n pa Abíọ́lá. Kí la tún ṣe? A ṣe nǹkan kan náà. Torí ẹ̀ náà ṣe ní confidence pé àwọn máa pa Tinubu. Bó ṣe ń ṣe nìyẹn. Nations ò kì í forgive, nation máa ń jà ní. Tọ́sẹ̀ tí wọ́n máa dẹ̀ lọ gbé náà kojú wo gbà tí bọ̀bọ̀ North Korea yẹn, ó lóun ní nitrogen bomb. President Trump ó gbé sórí table, ló máa blow tiẹ̀ padà, ó ló máa blow gbogbo ìlú ẹ̀, ló máa ṣe ni. Àwọn méjèèjì ò calm down ní at the end of the day. Tó yẹ sọ pé òun ní nitrogen bomb yẹn, tí President Trump bá sọ pé, "Ah, má ṣe tó, má ṣe bó ṣe tó," ó lè release nitrogen bomb yẹn. Ó grab me. So gbogbo àwọn boys tó ń pariwo ní London yẹn, àti dárúkọ wọn fún yín. Odùduwà TV Radio, fraud ní gbogbo wọn. Àwọn Nnamdi Kanu làwọn yẹn ń tẹ̀lé. Àwọn Igbo ló ń fund wọn. Odùduwà TV Radio, Heritage TV, gbogbo àwọn tí ò lè win election, àwọn wọ́n ní àwọn títí wọn náà ní Èkó, Yorùbá World Congress. Mo mọ gbogbo àwọn member Yorùbá World Congress yẹn, mo lè name gbogbo wọn. Gbogbo wọn ni ò like Tinubu. So gbogbo àwọn guys tó ń sọ̀rọ̀ pé àwọn ò fẹ́ election yẹn, they hate Tinubu. Mo bẹ́ẹ̀ tiẹ̀ fún ilé ní wàá rí pé ìlú England tí mo wà, wàá rí pé wọ́n máa support Tinubu. Àwọn náà mọ ogun tó ń bọ̀, wọ́n mọ generation ó yàtọ̀. Sórí generation kan, Ọlọ́run máa ń dá wọn yàtọ̀ ni. Àwa ni wọ́n bí sí degradation. Ṣé ọmọ kan tó ń disagree kan pè ní degradation? Gbogbo nǹkan tí èèyàn fi ń ṣe èèyàn láyé iná ti gbà lọ́wọ́ generation wa. Kò síṣẹ́, kò síyàwó, kò sọ́kọ, kò sílé. Education wa porous, ó terrible. Gbogbo nǹkan tá a ní náà ti gbà lọ́wọ́ wa. So we are born into degradation. Àwa la lè jà, we have nothing to lose. Sọ pé látijọ́ láyé àtijọ́ ni Fúlàní máa ti ń purọ́ fún yín, wọn làwọn á blow Third Mainland Bridge. Ọmọ ìgbà tó ń gbé concept wọn, tó fẹ́ gbowó lọ́wọ́ Adénúgà, gbogbo yín ti gbàgbé. Tó fẹ́ gbowó lọ́wọ́ Alákìjà, tó fẹ́ ṣe election, gbogbo ẹ̀ làá mọ̀. Tó ní pé kán gbowó wá, tán bá gbowó wọn làwọn máa blow Third Mainland Bridge. Mo sọ fún wọn pé àwa gan máa blow Third Mainland Bridge. Ó rí i pé Fúlàní calm down. Ṣó ti rí lọ trace láti 1999 tó ti ń ṣe election? Àwọn kan máa ń ṣe mí sí wọn ní zoning, ẹ̀ ń ṣe zoning. No, kò sí zoning. Kò síjọ́ tí Fúlàní ò kì í jáde kó contest election. Lọ wò láti 1999, kò sọdún yẹn. Ṣé Fúlàní ti ń jáde ń sìn towards 2023? Tó bá wo election Nàìjíríà, 2 years before every election, wàá rí Fúlàní àti máa sọ pé àwọn làwọn máa tún jẹ́. Orí bọ́n ṣe calm down sìn, wọ́n ti mọ̀ pé ogun la fẹ́ gbé wá. Generation ti wá yàtọ̀. Tó o bá ti lè lo bọ́n, ẹni tó bá ń pa ẹ́ pẹ̀lú bọ́n, tí wọ́n bá ń sọ pé o fẹ́ negotiate ni, wọ́n máa pa ẹ́ nì. Nígbà táwọn ọlọ́pàá ń bá mi sọ̀rọ̀, wọ́n ní kémi ṣe Mandela mí ní ìpè kan tí èmi mọ́lé. Mo sọ fún wọn pé Winston Churchill ni mi. Wọ́n mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, pẹ̀lú wàhálà, pẹ̀lú ogun, pẹ̀lú ìjà. Gbàtọ́ sọ fún mi pé kílódé tí mo fi fẹ́ fi jó companies, àwọn English businesses, pé ṣé mi mẹ́ni tó ní Price Waterhouse Cooper. Mo ní òkè ẹ̀ láìpa fẹ́ jó, mo là máa nationalize, a máa gbà lọ́wọ́ yín. Ìlú mi ló wà nílùú títí yín. Ẹ̀ ń treat Yorùbá bíi slave. Nílẹ̀ Yorùbá wa náà treat English bíi slave. Níjọ́ tá a bá deport English, níjọ́ yẹn ni Yorùbá máa mú agbára tó wà lọ́wọ́ Yorùbá. Olúwa ń gbọ́, ẹ mọ a lot. Ṣọ̀rẹ́ ni tí ò bá ní information ò lè jà fún freedom. Ẹni tó bá ní information, wọ́n máa ń respect, wọ́n máa ń negotiate ni. Wọ́n máa ń negotiate pẹ̀lú ẹni tó ní knowledge. English tó wà nílẹ̀ Yorùbá, wọn ò ní education, illiterate English. Orí àwọn Chinese tán kó wá sílẹ̀ Yorùbá tó ń bá àwọn girls wá sùn, prisoner, àwọn prisoner, àwọn títí wọ́n ti bàjẹ́. Ó mọ̀ pé ẹni tí ò kàwé, ẹni tó jẹ́ pé ó wá láti poor family, àwọn ló máa ń end up láti ṣe crime. Àwọn yẹn náà wá kó wá láti China, boom, wọ́n dump wọn sẹ́kọ̀ọ́. Àwọn ló wá ń bá àwọn girls wá sùn.
Níjọ́ tó bá sọ pé kí English kúrò l'Ékòó, kó expel wọn ní gbogbo, it's a simple policy náà fi ń ṣe nǹkan. You will see all of that nínú constitution Western Nigeria tá a máa sọ. Simple policy náà fi ń ṣe nǹkan. Tí Tinubu bá wọlé, ó lè sọ pé gbogbo àwọn tó wà ní oil company, Shell ni o, a máa respect Chevron because America ló ní Chevron, àníta sí wọn, Shell àti other. Ó lè sọ pé kí gbogbo àwọn staff wọn kọ́kọ́ padà sílùú wọn, kọ́ lọ ṣèwé wọn láti bẹ̀. Ibi tẹ́tí máa gbára Yorùbá nìyẹn. Denmark, Èkó ló ń fund the economic Denmark. Gbogbo a lot of things lẹ́ẹ̀mọ́, kò dá kíyàn máa mọ̀wé. Gbogbo àwọn òṣìdíọ̀ tó wà ní London tó kàn ń pariwo Odùduwà Republic, wọn ò ní knowledge tí YYF ní. Denmark, Yorùbá ló ń fund economic Denmark. Maersk, ìlú wọn ló ti wá. 50% of their GDP ní Maersk make l'Ékòó tó ń control world waterways yín. Tẹ́ ẹ mọ̀, tẹ́yìn wá poor, tẹ́ lọ́ ń nulẹ̀ lẹ̀ fóyìnbó l'abroad, tẹ́ lọ́ ń ṣe security guard fún wọn. Denmark economy ilẹ̀ Èkó ló ti ń sustain ẹ̀. 50% of their GDP ó ń come láti Èkó. So mọ iye ship tán ní gbogbo Nàìjíríà tó yẹn, ẹ ní ship tó márùn. Denmark ó ní over 500 ships tó ń trade l'Ékòó. A lot of information lẹ́ẹ̀ ní wọ́n ti mọ̀ parí. Wàá rí pé ìlú yìí, England, wàá rí pé wọ́n máa support Tinubu kó jẹ́ president. America ti already sign ẹ̀ sí, America ti negotiate pẹ̀lú ẹ̀ already. So gbogbo àwọn guys tó jáde tó sọ pé no restructuring, no election, Fúlàní àti Igbo náà ń ṣiṣẹ́ fún. Game plan wọn nìyẹn. So kò jẹ́ kẹ́ máa wà worried. Àmọ́ bá ṣe mú wọn, tó bá lọ ká leader àwọn kan mọ́nú ilé, tó ń nà bí wèrè, tó ń fọ́ ìbọn mọ́ ní orí, tẹ́jẹ̀ ń dà síbẹ̀, tó ń gbé travel, gbogbo àwọn yòókù àsá lọ ni, wọ́n á relax. Force náà fi ń ṣe nǹkan o. Tí wọ́n bá ń lo force fún yín, tó bá ń lo negotiation fún wọn, tó bá ń lo negotiation fún wọn, kò ní pay. Mo rí message Libra kan tó ń bá mi pò, àwọn tó bá wọn fẹ́ ṣe protest, ọ̀dẹ̀ wọ́n fẹ́ ṣe protest ní London. Mo àtìgbà tí mo ti dé London náà ti ń ṣe protest. Protest tí mo kọ́kọ́ observe wọn tó ń ṣe nígbà Yar'Adua, Yar'Adua, where are you? Ó ti rántí Yàrá tó ń lọ pariwo tí Yar'Adua sick. Protest wọn ò já mọ́ nǹkan kan. Ìgbà tí Yar'Adua kú náà tó change power. Ìgbà tí Yar'Adua sick, tó wà ní a vegetative state, gbogbo protest yín kò já mọ́ nǹkan kan. Ẹni tó bá ti níbọn lọ́wọ́ ló máa control ẹ̀yin tẹ́ ẹ̀ níbọn. So grab. So gbogbo àwọn tó ń pariwo pé àwọn fẹ́ stop election, no restructuring, no election 2023, wọ́n máa fìbọn pa wọ́n ni. Kò sí wèrè, wọ́n máa yìnbọn fún wọn ni. Wọ́n pa Abíọ́lá ni. So ordinary ẹnìkan tí ò lẹ́nu ń bẹ̀, wọ́n á pa gbé. Wọ́n kàn ń da ilẹ̀ Yorùbá rú ni. Nǹkan tó wà fún ni àwọn Igbo ló wà behind it o. Igbo ò ní jẹ. When we speak on this constitution, wàá rí i pé Igbo ò ní jẹ president Nàìjíríà mọ́. Ẹni tó bá lose election ò lè ever the authority. Àwọn kan gbàtà kọ́kọ́ bẹ̀rẹ̀, ta sọ pé ká ṣe negotiation pẹ̀lú Amẹ́ríkà, wọn lé Amẹ́ríkà funfun. Mo ti challenge wọn, kò sí nǹkan tí YF bá sọ, wọn rí answer wa. Ẹ fún wa ní one evidence pé Amẹ́ríkà colonize Yorùbá land, one evidence pé Yankee ó colonize yín tẹ́ fi hate wọn. Wọn colonize anybody. Ẹni tó bá lose ogun kì í jẹ president. Láti jọ́ tí English ti lose ogun America, American Revolution, Civil War yẹn, English ló lose. Kò sí any English blood tó jẹ president America rí. President Trump is German, in case you don't know. Àwọn Irish ti jẹ, àwọn French ti jẹ, Spanish ti jẹ president America rí. Kò sí English dájọ́ tó ti lose war yẹn. Igbo ló lose war, Igbo ló bà Nàìjíríà jẹ́. Wàá rí nínú constitution, sórí constitution Western Nigeria yẹn, ó beautiful débi pé tó bá rí báyìí, wò ní believe pé gbogbo nǹkan tí bílẹ̀ Yorùbá ṣe rí nìyẹn. You will never believe it. So ìgbàgbé àwọn people yẹn tó sọ pé àwọn fẹ́ ṣe kíni, àwọn tó sọ pé àwọn fẹ́ ṣe street protest ní London yẹn náà ni mò ń bá wí. Ọ̀dẹ̀ ló pọ̀ jù nù yín. Ṣé English máa wá protest l'Ékòó ni? Sorry, kí ló yẹ tó fẹ́ fi lọ protest ní London? Kí ló kan English pẹ̀lú òṣì tó ń ṣẹlẹ̀ sí ẹ̀yin Yorùbá? Ṣe bẹ́ẹ̀ f'Odùduwà Republic ni? You don't even have a means tẹ́ fẹ́ fi get ẹ̀. Okay, èèyàn sọ fún ẹ pé we want Odùduwà Republic. How do you want it? So kò ṣé wọn àfọ̀rọ̀ sábẹ́ àwọn sọ ni? Ṣé o ní secret kan tẹ́ fẹ́ ṣe nínú ilé tẹ́ fẹ́ fi get Odùduwà Republic? You have no clue. Wọn ò ní clue. Wọ́n ń gbowó yín ni, owó náà kàn tọrọ lọ́wọ́ yín. Yeah, thank you, Mr. Isaac. Denmark owns Maersk Shipping Company. Ìgbà tí mo gbọ́ secret yẹn, Yorùbá tó ń ṣiṣẹ́ ní port yẹn ló fún mi lọ́wọ́ yẹn. Ó ti kúrò, ti lọ sí Yankee sìn. Èmi àti ẹ sọ̀rọ̀ làbà 3 hours. Àìmọye documentation tó ń send sí mi lórí Denmark. Ẹ̀yin Yorùbá, 50% of Denmark GDP, ilẹ̀ Yorùbá náà ti ń rí. Ẹ̀yin tẹ́ lówó bíi wèrè, ẹ̀yin lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀, bọ́dẹ̀ ẹ̀ mọ̀ yìí torí pé kò sí education. Tí n bá sọ̀rọ̀ lórí education ilẹ̀ Yorùbá, nǹkan tẹ́mi ti rí nìyí nílùú yìí ni gbogbo àwọn Yorùbá tó máa ń kàwé, wọ́n máa ń fowó kàwé nílùú yìí ni. Wọ́n máa ní káwọn èèyàn máa bá wọn ṣe assignment. Wọn ò lọ́pọlọ. Torí ẹ̀ náà ṣe mo mọ bá ṣe lè get Yorùbá gan. Yorùbá ló easily láti rule dáadáa. Idea yẹn ti wà lọ́pọlọ mi gan. Sórí Yorùbá tó wà l'abroad, wọn ò ní wálé. Inú wọn máa ń dùn, wọn máa ya picture ní London. Àwọn tó dẹ̀ wà ní England ló terrible ju. Yorùbá tó wà ní England, àwọn ní the majority of liberals. Wọn ò rí ṣe, wọn ò rí bá ti ṣe, wọn ò rọ́nà gbégbá, ayé wọn ti bàjẹ́. Majority of us in England, wàhálà là ń bá káàkiri, a wà happy. Tó wá fẹ́ send irú àwọn yẹn wá sílé, simple policy ni ó gbúdọ̀. Wọ́n ní kí n má lo nígbà tá a ṣe, mo ṣe review currency manipulation, a ti pè ní currency intervention, because mo yẹn bá àwọn leaders yẹn sọ̀rọ̀ pé mo máa speak lórí ẹ̀, because mo ní láti máa pass information fún àwọn youth. Tó bá pass information fún àwọn youth, àwọn youth máa orí wọn máa pé, wọ́n máa wake up, wọ́n á lè lo information yẹn. Is currency intervention òun la fẹ́ fi lé gbogbo Yorùbá padà wálé. Ṣe bẹ́ẹ̀ ń ya picture káàkiri? Ṣe bẹ́ẹ̀ ń ya picture káàkiri Amẹ́ríkà ni? Ṣe bẹ́ẹ̀ ń ya picture káàkiri Canada ni? Gbogbo yín lè máa wálé. One single policy ó máa gbé yín wálé, but a fẹ́ wicked yín, a need ọpọlọ yín ni, brain yẹn, gbogbo ibi tẹ́ ti ṣiṣẹ́ yẹn, a need ẹ̀ka kẹ́ wá ṣe the same thing nílé. So a máa fún yín ní security of lives and property. A lè má fún yín ní qualitative education immediately, a lè má fún yín ní qualitative healthcare, a lè má fún yín ní affordable housing, a lè má fún yín ní job security, but security of lives and property, tá a bá ti secure, tí life yín secure, tẹ́ lè jáde lóru, tẹ́ lè lọ sí party, tẹ́ lè enjoy ara yín tí kò ní sẹ́ni tó máa pa yín, àwa máa fún yín ní yòókù díẹ̀ díẹ̀ díẹ̀, but a máa gbé yín wálé o. The only way tá a máa fi secure security of life and property ní kékí Tinubu jẹ president, kó devolve security power to the regions. So Yorùbá máa control military ẹ̀, Yorùbá máa control police ẹ̀, Yorùbá máa control paramilitary ẹ̀. Gbogbo àwọn tó ń gbébọn ńlẹ̀ Yorùbá, ọmọ Yorùbá ló máa control ẹ̀. Tá a bá ti fún yín, àwọn yẹn á kọ́kọ́ bá a dì pẹ̀lú Fúlàní àti Ìgbò. Tí wọ́n ti dì pẹ̀lú wọn under 6 months, 3 months, ẹ̀yin Yorùbá tẹ wà l'abroad, ẹ̀ máa wálé díẹ̀díẹ̀, ẹ máa wálé. Ẹ̀yin tẹ ní knowledge logistics, zoom. Ẹ̀yin tẹ ti acquire brain lórí medicine, zoom. Ẹ máa wálé. Tẹ́ ẹ bá ti réyàn pa yín, ìyókù fúyẹ́. Ẹ máa lo ọpọlọ yín yẹn fi help wa láti structure ilẹ̀ Yorùbá, to understand? But àwọn liberal yẹn, wọ́n mọ gbogbo eléyìí o, but nítorí pé wọn kì í ṣe Yorùbá, majority gbogbo àwọn tó ń pariwo lórí TV ẹ, lórí Facebook yẹn páwọn f'Odùduwà Republic, wọn ń ṣe Yorùbá o. Tinubu ni target. Wọ́n ti realize pé Tinubu máa gba presidency yẹn. Ah, tí Tinubu bá gba presidency, ìgbà yẹn ló máa mọ agbára Yorùbá. Ẹ tí ì mọ agbára Yorùbá. Ṣe bá ń sọ fún yín pé 50% of Denmark GDP, Èkó náà ti rí. Country ní Denmark o. Gbogbo owó tí Denmark rí, Èkó náà ti ń rí 50% of their GDP. So kí ni gbogbo yín lọ ń ṣe security fún l'abroad? Kí ni gbogbo yín lọ ń ṣe cleaning fún l'abroad, tó yẹ pé Denmark ó ń rí 50% of our yearly GDP ní Èkó? Ah, ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ kàwé ni, ẹ mọ nǹkan tọ́lọ́run ṣe fún yín. Presidency Tinubu yẹn, ẹ bàbá final solution fún Yorùbá ni. Ọlọ́run ò kì í ṣọba àká o. Ó ti jẹ́ kí ìyà jẹ Yorùbá. A máa gba presidency yẹn. Tán bá bí Fúlàní le àti Ìgbò kan sọ pé wàá rí bá ṣe máa bring down Third Mainland Bridge yẹn àti ẹ̀fẹ́ já ti pẹ́. Mo ti sọ fún yín, olófò kẹtù ni bọ̀bọ̀ Babangida yẹn. Òun ló owó Yorùbá ló fi ṣe Third Mainland Bridge, kì í ṣe owó Nàìjíríà o, nítorí pé Awólọ́wọ̀ ń plan láti kọ́ port sí Ìkòròdú. Ṣé wọn pé Ìkòròdú was supposed to be our industrial hubs? Ibẹ̀ yẹn ló yẹ ká ti máa produce gbogbo nǹkan tó ń lò ní West Africa pátápátá. Nǹkan tí Awólọ́wọ̀ train tó ronú ni ó fẹ́ turn Yorùbá land into the manufacturing hub of West Africa. Tá bá ti capture gbogbo market West Africa, á capture ti East Africa, ah no, á capture Central Africa. Tá bá ti capture ti Central Africa, zoom. Tá bá ti mú East Africa báyìí, kò sẹ́lẹ́gbẹ́ ẹ̀ mọ́. Àwọn dominate wọn ní títí. Tá bá ti kú, àwọn ọmọ wa tún dominate, àwọn grandchildren wa tún dominate. Nǹkan táwọn Awólọ́wọ̀ plan yẹn, Babangida dìídì lọ kọ́ Third Mainland Bridge yẹn, ó fi stop port láti reach Ìkòròdú. So kò sí ship tó lè gba bẹ́ẹ̀ kọjá. Orí propaganda táwọn Ìgbò àti Fúlàní gbé wá, nítorí pé a tú wọn láṣìírí.
Wípé bọ̀bọ̀ tán fi ṣe chairman NPA kì í ṣe ọmọ Yorùbá, wọ́n lọ fún lórúkọ Yorùbá, wọ́n dé fìlà Yorùbá fún atú wọn láṣìírí. Wọ́n lo propaganda, wọ́n ní the biggest ship ó ti dock ní Onne port. Irọ́ ni, kò ń ṣe biggest ship. Ship tán fi three smaller ship tán fi gbé wá kò lè rìn inú omi yẹn, ó máa capsize ni, ó máa yẹ̀ ni. Wọ́n fi ṣe propaganda fún wa. Àwa ti sọ fún wọn, ok, ṣé biggest ship ni? Ẹ máa lọ sílùú yín, ẹ kúrò lẹ̀ Yorùbá. Wọn ò ní kúrò. Ẹ lówó gan, ẹ lówó nǹkan tí máa sọ fún. Mo ti sọ fọlọ́pàá rí, ìwé ọlọ́pàá tó máa ń threaten me with deportation. Mo ní mo ṣe wà yìí, pẹ̀lú education mi, pẹ̀lú àwọn ọmọ méjì péré tí mo bí, sofik, mo ní sọ fọlọ́pàá, sofik má dé lu mi, ìlú tí mo ti bẹ̀rẹ̀ 21 years old tí mo ti ṣiṣẹ́ ní oil and gas, so tí má dé lu mi, ebi á pa mí. Mo mọ ibi tó wo Yorùbá wà. Tí a bá lo force, believe you me, ẹ kàn máa believe pé ìlú òyìnbó yẹn ó pè yín. Nǹkan kan tí mo discover recently ni pé àwọn tí ò mọ̀wé ló like ìlú òyìnbó. Yorùbá tí ò mọ̀wé, Yorùbá tí ò ní qualitative education, tí ẹ pé rubbish education náà ni, àwọn ló fẹ́ dúró sí ìlú òyìnbó. Yorùbá tó ní qualitative education, wọ́n mọ̀ pé ayé wọn ò dá ìlú òyìnbó, ìlú yẹn ló fẹ́ dé. Yorùbá ò lè ṣoríire unless tí Tinubu bá gba presidency. Tó dẹ̀ láyé ń sọ pé conservative Yorùbá máa gba presidency ni. Gbogbo nǹkan náà ń tì fún màá yẹn, gbogbo nǹkan náà jùlù. Mo dẹ̀ ti study body language bọ̀bọ̀ yẹn, ó kàn máa jẹ́ figurehead president ní. Àwọn Yorùbá bíi Fáṣọlá, bíi Arẹ́gbẹ́ṣọlá, bíi Ọ̀ṣínbàjò. Ó tún ní àwọn young young guys o tó brilliant burúkú burúkú. Àwọn ló máa, wọ́n máa padán fún yín lu yẹn. Tinubu máa di godfather ni, ó máa relax dáadáa. Àwọn boys tó wà pẹ̀lú ẹ̀ tó ti jọ ń ṣe for a long time, wọ́n á ràn ìlú yẹn. Ó máa yà yín lẹ́nu bílẹ̀ Yorùbá ṣe máa rí. So gbogbo propaganda àwọn olófò kẹtù yẹn, àwọn liberal tó wà ní England, majority of you tó yẹ gbé England, àwa England là ń gbé. Ìlú burúkú ní ìlú yìí o, bọ́ kò lè yé yín. Ó máa rò bóyá pé ìlú tó dáa ni, ìlú tó rẹ ní bá sọ language ẹ̀, ìlú tó lọ́rẹ̀ẹ́ tó yẹ pé wọ́n nìkan máa wà nínú ilé ẹ̀, ìlú tó ní family. Majority of us ò ní family ní England o. Àwọn tí yóò lọ́kọ pọ̀, àwọn tí ò níyàwó pọ̀, tó wàá kàn bímọ káàkiri gbogbo ìgboro, kò sí respect. Ilẹ̀ Yorùbá kan, ayé wọn kàn ń ta dànù ní. So ẹ má wulẹ̀ tẹ bá ń wò wọn tó máa ń sọ̀sọ̀kúsọ wọn, kàn máa pariwo orí gbogbo wọn, máa calling. I can't come to speak with you without writing things down. I will never do that because mi kì í ṣe wèrè ni mo bá sọ̀rọ̀ náà. Wo nǹkan tó máa kà fún constitution lásán. Ṣé àwọn boys yẹn, àwọn boys tó ń sọ̀rọ̀ yẹn pé àkànfẹ́ sọ̀rọ̀ lórí constitution ni o, 96 pages ni mo ní láti kà kí lè fún yín fact. Ọmọ ọ̀gá tó tá sọ̀rọ̀ lórí DNA, ṣe báwọn doctor guys tó wà ní YYF mo lọ bá, mo kàn jù sí wọn ni pé, "Okay, do this research and give me feedback." Wọ́n fún mi feedback, wọ́n bá mi sọ, mo sọ, mo ṣẹ̀ṣẹ̀ wá sọ síta fún yín. Mo lọ bá constitutional lawyer kó, because nǹkan tá a fẹ́ ṣe ni pé interpretation of the Constitution of Western Nigeria. A fẹ́ interpret ẹ̀ fún yín. A lot of you ní understand. Tẹ́ bá kà fúnra yín, a máa interpret ẹ̀ fún yín, ẹ dẹ̀ máa get it straight. Sórí gbogbo àwọn tá à ń ṣe, kì í ṣe pé anybody ń fún wa lówó náà, owó ara wa la fi ń ràn gbogbo ẹ̀, which is pleasing because we have passion for it. So ẹ má dá àwọn people idiot òṣì yẹn lóhùn tó kàn ń pariwo dànù ní England. "Oh, I will go and burn down Nigeria High Commission." Ẹ fẹ́ burn down ìlú ní England? Àwọn kan fẹ́ jó gbogbo company English nílẹ̀ Yorùbá ni. Kò sí nǹkan tó lè ṣe fún wa náà ilẹ̀ Yorùbá, because àwa la ní. Àwọn náà nílùú wọn, wọ́n máa ń treat wa bí slaves ni. Àwa náà láti treat wọn bí slave nílùú wa. Anything tó bá fẹ́ ṣe, ilẹ̀ Yorùbá ni kò ti ṣe. Ẹ fẹ́ protest, àti sọ fún yín pé protest will make sense without your own weapon. Àwọn parent wa láti 19 gbà ó láti bẹ̀rẹ̀ protest láti 1962, láti protest nílẹ̀ Yorùbá. Nígbà táwọn òyìnbó wà ń bẹ̀ tá à ń protest, kò sẹ́ni tó yìn wá níbọn. Dúdú ò dáa, dúdú ó ní bad manners, wọ́n ní evil mind. Ìgbà tá a ti ń protest láti 1962 officially, tá à ń protest gan, ibẹ̀ ni wẹ́ẹ̀tì ẹ ti bẹ̀rẹ̀ tẹ́ pé Fúlàní á kàn pa yín lọ rẹpẹtẹ àti Ìgbò, Maimalari àti Kaduna Nzeogwu, àwọn ló pa Yorùbá lọ 1962, 63, 64. Wọ́n kàn yìnbọn yín, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ̀ sí ní presidency. Wo nǹkan tó ṣẹlẹ̀ ní Mali tí wọ́n plan coup. Amẹ́ríkà kan máa sọ fún wọn pé, "Don't do this, don't do this." Ṣọ́ra àwọn coup plotter yẹn, wọ́n máa gbé fóònù wọn pe Trump ni pé, "Yes sir," but ẹ̀yin ò ní rí.
Yes sir, kò sí problem. Nǹkan tẹ́ bá ṣe yẹ ká ṣe ni ẹ fún one time buy. Kí lẹ fẹ́? Business wo lẹ fẹ́? Ṣèbí kí President Trump gbé business fún Yankee ni. Tó bá ṣọ tí Yorùbá bá blow down Apapa Wharf, America kan máa sọ fún Fúlàní pé, "Oh, ẹ calm down, ẹ calm down, máa mọ̀ bá ṣe máa sọ ni, ẹ calm down." Tí Yorùbá bá blow down Tin Can Port, kò sí nǹkan tí America fẹ́ ṣe. Wèrè English ló máa gbogbo àlá bá ń sọ fún yín pé a máa shut down. Kí ló dé tá a fi adopt organized violence? Ṣé ẹ mọ̀ pé nígbà 1993 tá à ń ṣe June 12 struggle, a gba port yẹn lọ́wọ́ Fúlàní? A gba àwọn English ló lọ gbé marine wọn wá, náà fi wá yìnbọn pa Yorùbá. Gbogbo nǹkan lẹ máa ń gbàgbé. Wọ́n pa Yorùbá lọ rẹ́kẹrẹ́kẹ́. Yorùbá tó gba port yẹn, 7 days la fi gbà. Àwọn English wá, mi rò bóyá mọ bí English ṣe rí ṣá. Wọ́n hate yín nítorí pé mo wà ní England. Ó rò bóyá pé mo enjoy ẹ̀ nítorí pé wọn náà ń gbé England. Ó rò bóyá pé English nice yẹ, wàá máa dẹ́kun English, á máa jọ̀gá ẹ̀. Àwọn tó yẹ kó lù kó fọ́ létí dànù dànù, tó bá nà wọ́n ṣe léṣe, tó fọ́ wọn létí, tó lé wọn kúrò níbi iṣẹ́ tó wà ní Èkó, wá rí bí wọ́n ṣe máa sọ fún àwọn èèyàn wọn nílùú wọn, wá rí bí wọ́n ṣe máa change sí Yorùbá. Wọ́n máa respect yín wá ní straight. Gbogbo eléyìí tó ń support Fúlàní, wọ́n rí pé ẹ gọ̀, ẹ fẹnu wọ́ra. Àwọn English mẹ́kọ̀ọ́ mọ́ yín lára lẹ́kọ̀ọ́, wọ́n fún Fúlàní níbọn. Ẹ̀dẹ̀ ẹ̀ ń respect English nílùú tiwọn, ẹ̀yin ṣọmọ ọ̀dọ̀ fún wọn nílùú tiyín, ẹ̀ tún ṣọmọ ọ̀dọ̀ fún wọn. Àwọn tí ò like yín, ẹ gọ̀. Torí ẹ̀ la ṣe sọ pé a máa blow gbogbo kíní yẹn up. Okay, I'm shouting. It's okay. So torí ẹ̀ la ṣe sọ pé a máa blow gbogbo kíní yẹn up. Tó bá hold ẹ̀, English àwa wọn tó pa yín gbàgbàgbà. Tó bá blow Apapa Wharf, tó blow Tin Can, ọdún 5 wọn tí kọ tán. Ṣé Fúlàní àwa fọwọ́ lẹ́rán ibo náà ti fẹ́ rówó? Máyìkẹ́ nìkan kan fún yín bullshit. Protest ò lè rán. Protest táwọn liberal fẹ́ ṣe tán, tó pàwọn fẹ́ gb'Odùduwà Republic, tán bá ti já ẹnìkan níbọn péré nínú wọn, pàù, tán pa wà ní gbogbo àwọn yòókù máa ṣe bẹ́ẹ̀ lọ. Olófò kẹtù, ẹ fẹ́ lọ protest láì ní weapon. Ẹni pé ẹni ẹ fẹ́ Odùduwà Republic, ẹ fẹ́ negotiate. Àwọn olè fẹ́ bá negotiate? UN ò ṣì tẹ́ pé Amẹ́ríkà ló ń control UN. Ọ̀dọ̀ Yankee lẹ máa lọ. Tẹ́ bá ti lọ sọ́dọ̀ Yankee, ẹ bá wọn sọ̀rọ̀ business ni, business lẹ máa bá wọn sọ. Wàá sọ fún Yankee, tó bá gbé fóònù, tó bá pe President Trump, wàá sọ fún President Trump pé òkè Àpápá Wharf wàá fẹ́ jó, a máa blow ẹ̀ dànù ni, a dẹ̀ máa gbé contract yẹn fún Yankee kókọ. Olùbíà President Trump ò ní gbà yín, because wọ́n máa kọ́ Àpápá Wharf yẹn tán, ó lè yẹ pé $100 million la máa yá, la máa fi kọ́. Yankee á lówó lọ́wọ́ náà láti san gbèsè yẹn padà fún wọn. Àwọn Fúlàní ló máa san. Sórí mo sọ idea kan fún àwọn Fúlàní, torí ẹ̀ náà ṣe ló ń kọ́ dry port. But àwọn liberal, àwọn tí ò mọ̀wé wọn mọ̀ gan, àwọn pariwo lọ́gbà yẹn pé, "Ah, àwọn Fúlàní ti ń kọ́ port, wọ́n ti ń kọ́ port." Ọ̀dẹ̀ mi, mo sọ fún wọn náà, mo ní pé kán tó bá gbọ́n, tí Fúlàní bá gbọ́n, àwọn Niger Republic kò ní láti wá sèkó wá clear ẹrù wọn. Chad Republic kò ní láti wá sèkó wá clear ẹrù wọn. Ẹ̀yin máa kọ́ dry port sí Kano, Kaduna, ẹ máa clear ẹrù yẹn lówó pínpín ní, bóyá ẹ máa clear ẹ̀ fún £50. Ẹ wá gbé lọ síbẹ̀ yẹn sọ́dọ̀ yín ní dry port yín. Tó bá ti débẹ̀, àwọn Niger Republic, àwọn Chad Republic, wọ́n á wá fún yín ní $100, £100 rather, tó máa fi gba ẹrù yẹn lọ́wọ́ yín. Ẹ make £50 profit yẹn. So gbogbo eléyìí tẹ̀ kàn ń dènà, tẹ́ sọ pé ẹ fẹ́ máa control port Yorùbá, tí English ń fún yín lófo, ipa àwọn wà lẹ́yìn yẹn, wọn ò sí lẹ́yìn yín nígbà tí gbogbo ẹ̀ bá ti blow up. Ṣẹ́gẹ́? But nǹkan tá a máa ṣe fún àwọn people yẹn, àwọn Fúlàní yẹn, I mean wọn o. Ibo la mean ju bí ayé Ibo máa bàjẹ́ bí time. Ṣọlá àwọn Fúlàní tó bá ti gbé, wàá rí pé ó rí pé gbogbo wọn ò jáde mọ́ pé àwọn fẹ́ contest wọn, pé gbogbo wọn ti ń tọ́gbọ́n sọ pé Tinubu, Tinubu, Tinubu. Wọ́n ti mọ game yẹn ni. Táwọn bá gbà lẹ́rọ̀, tá bá gba agbára yẹn by force, Kanuri gangan sọ wọn pé àwọn political allies wa nìyẹn o. Gbogbo yín ò mọ̀ yín Yorùbá. Kanuri yẹn la máa fi ṣe business sórí gbogbo àwọn Middle Belt yẹn. Sọ wọn pé Nupe, Yorùbá àti Nupe allies ni wọ́n gbọ́. Ẹ mọ̀, ìyá Ṣàngó ọmọ Nupe ni, tẹ́ ẹ bá mọ̀ dáadáa. Nupe àti Yorùbá allies náà. Sórí gbogbo Middle Belt yẹn, tó bá a máa jẹ́ kó máa clear ọjà wọn láti port wa lẹ́kọ̀ọ́ for cheap tariff. So a máa boycott gbogbo ilẹ̀ Haúsá yẹn. So a máa gbé goods yẹn gba ilẹ̀ Kanuri. Haúsá lọ sí ọ̀dọ̀ Kanuri láti máa lọ clear ẹrù wọn ni. Kanuri á dẹ̀ fi wọ́n jẹun. Niger Republic náà wá sílẹ̀ Kanuri láti clear ẹrù wọn, àti Chad Republic, wọ́n máa fi wọ́n jẹun ni. Ayé Fúlàní máa bàjẹ́, wọ́n máa poor big time. Gbogbo wọn ṣe terrorism yẹn, irọ́ ni, kò work kankan. Tó wọ́n máa pa wọn lọ constantly ni. Àwọn ọmọ soldiers, wọ́n máa fi wọ́n ṣe target practice náà, máa pa wọ́n, á pa wọ́n, á sùn wọn.
Wọ́n kàn máa ń lẹ́nu ni gbàgbára lọ́wọ́ Fúlàní, but àwa ti rí nǹkan kan. Àwọn Fúlàní ti calm down. YF ti ṣiṣẹ́ gan o. Àwọn Fúlàní ti calm down, wọ́n ti rí reality and so wọ́n máa bá Tinubu ṣe. Wọ́n bá dẹ̀ ti bá Tinubu tí wọ́n ti cooperate, the only thing tí wọ́n gbọ́dọ̀ accept ni pé àwa la lówó Nàìjíríà. Ẹni tó lówó ló lówó, so a gbọ́dọ̀ rule yín. Tí wọ́n bá ti accept, tó ń ṣe ránkà dédè fún wa, fine. Ìyà ọ̀dẹ̀ níjà àwọn ọmọ wa mọ́. A máa lọ sign military pact pẹ̀lú Yankee ni straight. A máa gbé American soldiers wá, wọ́n wá dúró sílùú wa. Kò sí nǹkan tó fi ń ṣèyàn bẹ́ẹ̀ yẹn ní pé wọ́n fẹ́ colonize wa. A fẹ́ learn from them ni. So gbogbo òṣì táwọn liberal yẹn sọ, ẹ máa àwọn lọ protest ní ọ̀dẹ̀. Ẹ̀ ń protest ní London, ẹ̀ ń protest ní London. Kí ló kan English pẹ̀lú wàhálà yín? English gangan ló wà lẹ́yìn Fúlàní. Má protest nílùú wọn mọ́ o. Ò dẹ̀ need street protest nísìn. Àwọn parent wa ti ṣe, kò work. Protest ta need ni with ìbọn. Tí Fúlàní dé, tó gbé tank ẹ̀ wá gbàràgbàrà, tó dàbọn bò yẹn, iná dàbọn bò wọ́n padà grrrr. Àwọn èèyàn á kú. Gbogbo bí èèyàn ṣe ń kú throughout the world nìyẹn. Ẹ máa respect ara yín, oníkálukú máa respect boundary ẹ̀. Bó ṣe jẹ́ ká ṣe nìyẹn. Wọ́n á pariwo pé àwọn lọ ṣe street protest ní London. Ọ̀dẹ̀ lọ́bẹ̀ẹ́ lọ́wọ́ bọ̀bọ̀ lórí burúkú wèrè yìí, Káyọ̀dé Ògúndámisí. Ó lọ sí ní bọ̀bọ̀ yẹn o. Bọ́ yẹn kọ átíkù tó parọ́ mọ́ mi báyìí, mi dẹ̀ ní forgive ẹ̀. Mo ti sọ fún màá gbé ṣépè tó bá ti ṣe campaign constitution yẹn. Mo ti ní session tí mo máa make reference sí bọ̀bọ̀ yẹn. Olóṣì, olórí burúkú ni bọ̀bọ̀ yẹn. Unfortunately, Arẹ́gbẹ́ṣọlá ló ń fún lówó. A dẹ̀ ti kọ, a dẹ̀ ti reach out sí Arẹ́gbẹ́ṣọlá pé kó stop láti máa help bọ̀bọ̀ yẹn mọ́, because bọ̀bọ̀ yẹn kò like Yorùbá. Ó kàn gbogbo ní Arẹ́gbẹ́ṣọlá ò gbọ́dọ̀ sọ wá lẹ́nu. Ó yìí ń continue láti fund ẹ̀. Olóṣì ni bọ̀bọ̀ yẹn. Gbogbo àtàwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá máa assault mi bá. Ó máa ń gbé propaganda jáde. Wọn àti Sowore ló máa jọ ń ṣe ń gbà yẹn. Wọ́n fi ń ta orí burúkú Sahara Reporter àwọn gbà yẹn. Wọ́n máa parọ́ mọ́ mi. Mo dẹ̀ máa ká gbogbo ẹ̀ báyìí, máa nǹkan tí mi ṣe, wọ́n á dẹ̀ sọ pé mo ṣe. Ayé bọ̀bọ̀ Ògúndámisí yẹn máa bàjẹ́. Ó ti ń Ògúndámisí yẹn, protest ló ń ṣe gbogbo ayé ẹ̀. Protest yẹ kò sí kankan tó work. Protest ò work. So ẹ̀yin ní liberal Yorùbá tẹ́ ń pariwo pé a fẹ́ ṣe protest, you stop that shit. Wọ́n máa lọ protest ní London yẹn kan, máa débẹ̀ ni, ẹ̀ dẹ̀ máa lọ léyìn, ó tán. O wo sórí pé wọ́n ní patient. Àwọn Yorùbá liberal yẹn, wọ́n ní patient láti follow nǹkan through because they are fake. Wo gbogbo ariwo tán pa ń pa Tolú lọ pé arótilé yẹn tán pa yẹn, young girl tán pa yẹn. Gbogbo bọ́n ṣe pariwo, àwọn liberal wọ́n kàn pariwo dalẹ̀ rú gbúrúrú. Wọ́n ti relax. Àwọn tó pa, wọ́n ti grant one bail. Àwọn yẹn ti wà pẹ̀lú family wọn. Case ti parí, kò sí kankan tó ń ṣẹlẹ̀ mọ́ lórí ẹni tó ti kú ti kú. Bó bọ́n ṣe dàgbòrò rú, wọn ò follow through. Irú bí wọ́n ṣe grant àwọn guys yẹn ní bail, ó jẹ́ káwọn liberal yẹn continue láti pursue ẹ̀ pé no, it's wrong. Ó jẹ́ kó ṣe wọ́n ti grant àwọn people yẹn ní bail sí. Gbogbo ariwo òṣì táwọn liberal yẹn pa, Tolúlọpẹ́ o, wọ́n pa ni o, gbogbo ẹ̀ ti die down. Oníkálukú ti face family wọn. Tó bá flow pẹ̀lú nǹkan tí liberal sọ, wọ́n máa gbẹ̀mí ẹ̀ ni, wọ́n kàn máa ba ayé ẹ̀ jẹ́, wọ́n á waste ẹ̀. Torí ẹ̀ làwa ò ṣe bá liberal ṣe. Tó bá yẹ kí mi ń bá liberal ṣe ni, màá ti shut up tipẹ́tipẹ́. Mi tọ́lọ́pàá ń gbé every time. Tó yẹ kí mo ń bá liberal ṣe, wọ́n stupid liberal. Nígbà tó ọlọ́pàá kọ́kọ́ gbé mi ní 2015, tó tì mí mọ́lé, tó pè mí ní prison inú, wọ́n send nọ́mbà ẹ̀ fún mi ni. Mo pè é, ó ní ó sọ fún mi lórí fóònù pé à irú ẹ̀ náà ti ṣẹlẹ̀ sí mi rí. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá yẹn, àwọn ló ní ìlú yìí, wọ́n máa bá tiẹ̀ jẹ́ kó gba ìgbà yẹn. Wọ́n bá mi sọ plea bargain. Wọ́n ní kékeré mi gbà á pé nǹkan tí mi ò ṣe, kí n sọ pé mo ṣe. Bọ̀bọ́ yẹn wọ́n bá mi, liberal ni o. Ó ní bọ́n ṣe ń ṣe ń lu yìí nìyẹn, kó gbà bẹ́ẹ̀. Ìgbà tó wọ́n fún ẹ plea bargain, gbà bẹ́ẹ̀, kó dẹ̀ jáde, kó dẹ̀ máa ṣe láìpẹ́ lọ. Mo ní èmi kan fún mi criminal record láì ṣe kí mo jalè. Mo ní láyé, torí àwọn liberal, ayé wọn ti bàjẹ́. Ó wá sọ fún mi lórí fóònù pé irú ẹ̀ náà ti ṣẹlẹ̀ fóun rí, òun gba criminal record yẹn nítorí pé tiẹ̀ ti bàjẹ́, ó fẹ́ kí tèmi bàjẹ́. Mo kí fáwọn ọlọ́pàá yẹn dé lẹ́yìn, mo dẹ̀ wín wọn. Tọ́yẹ́ kí mo ti lọ follow lóṣì liberal yẹn, mo mọ orúkọ ẹ̀mí kan, mo kàn forúkọ bò láṣìírí. Tọ́yẹ́ kí mo ti lọ follow idiot ẹ̀, mo ti lọ follow ẹ̀, má ti ní criminal record, wọ́n ti máa bà record mi jẹ́. But mo wà determined, mo máa wọn pò títí títí to the last, mo win wọn. Àwọn liberal máa fuck up yín ni. Gbogbo ẹ̀yin tẹ̀ kàn ń dúró sórí kínní, gbogbo wọn máa pè, "Hello, ah, Tinubu wèrè ní." Àwọn ló ṣì Tinubu ń problem wọn. Tinubu tó yẹ kó òun nìkan lọ́lọ́run gbé dìde fúnlẹ̀ Yorùbá ń sìn láti free yín from year of subjugation of the Igbo and Fulani. Wọ́n á dé, afẹ́ Odùduwà Republic o, afẹ́ ní afẹ́. Àwọn tí ò ní clue, sọ fún wọn pé kí ni constitution Western Nigeria. Ìgbà tá a sọ pé constitution Western Nigeria wà ní 2019, wọ́n bú wa ni, wọ́n là ń parọ́. Ṣèbóun láti ti gbé jáde fún yín.
Àti circulate ẹ̀ sí. How many of the liberal local wọn ní clue? Wọ́n máa pè wọlé afọ́dúdúwà Republic, abalẹ̀ fẹ́ gbódùdúwà Republic, ìwọ wọ́n máa gbódùdúwà Republic láì sanwó Amẹ́ríkà ń bẹ̀. Lọ declare Odùduwà Republic, bóyá Amẹ́ríkà ò ní pa ẹ́ dànù. Wọ́n kọ́kọ́ lọ negotiate pẹ̀lú Yankee, wàá bá wọn sọ̀rọ̀ pé gbogbo nǹkan tẹ́ ní ẹ fẹ́ ṣíà pẹ̀lú wọn, àwọn náà wake up, wọ́n máa gbà fún yín. Àwọn wo náà ń pè mẹ́rin mọ́ láwọn guys náà pa. So folks, wọ́n ti ṣe election. Àwọn tó ń pariwo no referendum, no restructuring, no election, wọ́n ti mọ̀ pé àwọn àtàwọn Igbo jọ ń ṣiṣẹ́ bákan náà ni. Wọ́n àwọn Igbo máa ń sọ pé no referendum, no election. Ṣó di pé Nnamdi Kanu, gbogbo wọn ti calm down, wọn ò pariwo mọ́, wọ́n ti tì í sí àwọn Yorùbá liberal yẹn. Àwọn Yorùbá liberal yẹn ló ṣiṣẹ́ Igbo fún wọn. Ṣó yẹ election ti ṣẹlẹ̀ lóńdó, ẹ stop ẹ, wọn bí ìyá ara wọn rí náà, jẹ̀bá kan fìbọn pa méjì nù wọn ni, wọn á lọ jókòó sílé ni. Wọ́n á tún ṣe local government election lọ́sùn, wọn lè stop ẹ̀. Wọ́n á tún ṣe Ondo governorship election, wọ́n á tún ṣe Edo governorship election, wọn lè stop ẹ̀. Tá a bá sọ, tí YF bá sọ pé kò ní selection lóńdó, kò ní sí. Àbí ṣe bí kì í ṣe pà ń fọ́nbù náà, wọ́n ń fọ́nbù ṣe bá sọ pé Ìgbò ní jáde wá dìbò, wọ́n jáde ni, wọ́n bí aláya wọn dání, wọ́n lù wọ́n ṣe léṣe ni náà. Àwọn liberal yẹn, wọ́n máa ń lẹ́nu bí tajakara ni. Àwọn eléyìí tí o lè face nǹkan, bọ̀bọ̀ tó ń pera ẹ̀ ní bọ̀bọ̀ yẹn ti sọ orúkọ ẹ̀ fún mi lẹ́ẹ̀kan, tó ń pera ẹ̀ ní Ọláyọmí Koiki yẹn, ọ̀dẹ̀ kò ní clue kankan brain ẹ̀. He will just be calling people àwọn f'Odùduwà Republic. Ẹ̀yin liberal tẹ́ ń ṣiṣẹ́ pẹ̀lú PDP, tẹ́ ẹ̀ mọ̀ anything, ẹ má dá wọn lóhùn, guys o, ẹ má dá wọn lóhùn. Eléyìí mo kàn ní kí n sọ̀rọ̀ lórí Ondo election yẹn ni. Wọ́n ti yẹ̀yẹ́ ara wọn. Ṣọ́ra àwọn tó sọ pé àwọn fẹ́ ṣe street protest ní October 1st, nǹkan tí mo sọ fún yín ni pé ẹ má participate, kò add value. You understand? Kò add value. Mo ti attack wọn sìn, wọ́n ti wá ń bá mi, wọ́n wá ń bá mi, wọ́n máa ń bá mi, wọ́n máa ń bá mi sọ patra ayé máa bàjẹ́ ní gbogbo nǹkan tó máa ń sọ fún mi privately, máa ń gbé síta ni. Tó máa kọ̀ọ̀kan fún mi báyìí, máa gbé sí àwọn liberal yẹn, because mo mọ̀ wọ́n dénúdénú. They are evil minded. Wọ́n wish mi ní evil gan o, wọ́n wish mi ní evil gan. I mean, a lot of them, wọ́n kàn fẹ́ kí n kàn drop dead. Ó mọ bóyá máa gbàdúrà pé kí Tinubu kú ni. Àwọn Yorùbá liberal yẹn, wọ́n terrible. Ṣùgbọ́n àtijọ́ yà kì í pa wọ́n, a kì í ṣe ibi sí wọn, wọ́n dẹ̀ ń gbé ibi kan conservative. So this time around, a fẹ́ fi bí face wọn ni. Tá bá ti fi bí face wọn, zoom, wọ́n máa keep quiet. So òṣì tó fẹ́, it's a disgrace on you. Kẹ́ ma English ò like yín, English wọn ò like yín, ẹ dẹ̀ tún fẹ́ máa protest nílùú wọn. So value wo ló add sí yín? Ẹ bá lọ protest ní October 1st, ṣe bẹ́ẹ̀ lọ kún lórí Tolúlọpẹ́? Ẹ pariwo ẹnu, ẹ lọ sí Nigeria High Commission ní London, ẹni Tolúlọpẹ́ wọ́n pa ni, ẹ gbé placard. Àwọn tó pa wọ́n ti release wọn prison. Kí lẹ ṣe sí? Ẹ̀yin tẹ́ lọ́pọlọ, ẹ̀yin tẹ́ lè follow, ẹ ní patient, ẹ wà determined, ẹ lè follow nǹkan through to the last. Ọmọjọ́ ta ti ń sọ̀rọ̀ ni, ṣé àfikún pé kan rí the same message náà là ń sọ. Mo gbé fídíò kan wáyé tí mo ṣe ní 2015, 2015, yeah, son mi ló record ẹ̀ gbà yẹn. 2015 ni mo ṣe fídíò yẹn. The same message náà láyé ń sọ dè ní. Àwọn liberal, àwọn kan máa change. Àwọn sọ pé kò ní selection wàá di àwọn gbogbo wọn ló participate nínú election ní èní Londo. It's their own is about money. Wọ́n dẹ̀ máa ń parọ́ parọ́. Ó dẹ̀ máa ń ṣe propaganda lórí pé Buhari ti kú, wọ́n ti clone ẹ̀ ní. Ó dẹ̀ máa ń ṣe propaganda yẹn. Ṣé ìyẹn ò tó yín kékeré má believe wọn ni? Gbogbo ẹ̀ ó dẹ̀ máa ń ṣe propaganda Fulanization, pé Fúlàní ti take over gbogbo forest wa nílẹ̀ Yorùbá. Irọ́ náà ló bá dé, irọ́ òun ló bá dé. Òtítọ́ tó ṣe ń ṣe propaganda pé Fúlàní bọ̀ láti gbogbo West Africa, irọ́ náà ló bá dé. Gbogbo ẹ̀ targeted at Tinubu. Wọn ò fẹ́ kí Tinubu jẹ president. Àwọn tẹ́ ń pè ní Yorùbá ni o, wọn dẹ̀ ń ṣe Yorùbá o, wọn ń ṣe Yorùbá. Gbogbo àwọn tó wà ní PDP yẹn, majority of them, they are not Yorùbá. So kò sí election, kò sí election. Wọ́n ti realize pé kò sí ṣíṣe, kò sáì ṣe, Tinubu á jẹ president 2023. So wọn ò fẹ́ kó jẹ́ náà ṣe ń jáde. Wọn náà wọ́n ṣe security summit, wọ́n kàn ń parọ́ parọ́, but àmọ́ secret wọn. In fact, Tinubu gan mọ secret wọn. Tán bá lu ẹyọ kan sí méjì tán nà wọ́n pa torí gbogbo àwọn tó ń pariwo yẹn, wọ́n á dákẹ́ naturally ni. Àwọn eléyìí ò lẹ́mìí, wọn ò lẹ́mìí. Àwọn tó dárí pé wọ́n gbogbo alámọ̀ pé wọ́n pa lédi yẹn ni o, torí lọ pé wọn ò dẹ̀ lè follow suit. Àwa mọ̀ pé wọ́n pa ni, but kò sí nǹkan tá a lè ṣe torí àwọn tó wà ní government, Igbo àti Fúlàní ló pa lédi yẹn.
So kò sí nǹkan tá a lè ṣe. Àmọ́ àwa fẹ́ gbàgbára ni. Tá a bá gbàgbára tán, á wà fojú wọn mọ̀ bó. Àwọn kan wá sọ pé à má máa sọ secret yẹ tó máa ṣe. Báwo lọ́wọ́ náà ṣe sọ secret nìyẹn tí wọ́n jẹ́ ó débẹ̀. Bí Abíọ́lá ṣe sọ secret nìyẹn tí wọ́n jẹ́ ó débẹ̀. Ọ̀dẹ̀ ní Fúlàní máa sọ fún everybody pé àwọn born to rule ni, àwọn máa dominate yẹn, àwọn máa pa anybody. Ṣé wọ́n sọ secretly ni? Wọ́n sọ síta ni, wọ́n sọ, àwọn ọmọ wọn gbọ́. Àwa sọ pé a máa lo chemical weapon, a máa blow Èkó dànù. Yorùbá Fúlàní ò bẹ̀rù. Fúlàní àjọs ara wọn ni. Wíwọ́n àwọn governor Yorùbá yẹn, àwọn méjì péré ni mo ní speech ẹ̀ lọ́wọ́ sórí kọ̀ǹpútà mi, Sanwó-Olú àti Mákindé. Speech Mákindé, gbogbo nǹkan tí YYF ń sọ ni Mákindé kọ sínú speech ẹ̀. Ó dẹ̀ tún bring idea Awólọ́wọ̀ lọ́wọ́. Speech Sanwó-Olú, gbogbo nǹkan tí YYF ń sọ ló tún sọ síbẹ̀. Sanwó-Olú tún rán wọn létí pé tí Èkó bá down, Nàìjíríà down ni. Èkó lágbára yẹn wà. Tí a bá lo force ẹ, Yorùbá ò lè jẹ president Nàìjíríà, Tinubu ò ní jẹ president Nàìjíríà, torí English mọ implication yẹn. It's like kó sọ mí di president Nàìjíríà, ṣé English lè lò mí tí máa báyé Yorùbá jẹ́? I have four grandparents, gbogbo wọn dẹ̀ wá láti gbogbo ibi tí ilẹ̀ Yorùbá wà ní. All the tribes of the Yorùbá ní gbogbo grandparents mi ti wá. Mo ní grandparent tó wá láti Àkókò tribe, mo ní grandparent tó wá láti Rẹ́mọ tribe, mo ní grandparent tó wá láti Ondo tribe, mo ní grandparent tó wá láti Ìjẹ̀bú tribe. So ṣé English àwa gbé mi sí bá jẹ president Nàìjíríà? Mi ò tiẹ̀ ní interest nínú yẹn. Àwa sọ fún mi pé kí n pa Yorùbá lára, àbí ẹnìkan á sọ fún mi pé kí n serve interest Àkókò ju ti Ìjẹ̀bú lọ? These are all my blood. A máa serve uniformly ní. Àwọn kan máa tún sọ fún wa pé so a lot of things dem máa rí nínú constitution Western Nigeria yẹn. Sórí àwọn apẹ̀rẹ̀ ẹnìkan sọ fún mi pé tó bá fẹ́ lọ contest election, máa lọ sóńdó. Èmi á lọ sóńdó lọ contest election? Ṣé mo dáko, mo ń gbà Àkókò rí ni? That pé mo wá láti Àkókò ìyẹn ò mí pé mo gbé bẹ́ẹ̀ bí gbé bẹ́ẹ̀ bí tí mi ò gbé. Ìbàdàn ni mo ti gbé gbogbo life mi. Tí wọ́n fẹ́ ṣe election, Ìbàdàn ni mo ti ṣe election. Wọ́n máa sọ pé I'm from Ondo State. There's nothing like that until 1967. Àwọn Haúsá, Fúlàní àti Ìgbò ló fún yín ní identity òṣì yẹn. We were all Yorùbá. Ló fún yín ní identity orí burúkú yẹn, gbogbo yín kàn embrace ẹ̀. So folks, ẹ má jẹ́ ká dá àwọn liberal yẹn lóhùn o tó láwọn fẹ́ ṣe protest o. Mo apologize pé mo ń sọ̀rọ̀ lórí wọn púpọ̀ jù. Wọn àwọn yẹn ò relevant. Mo ń crack brain mi lórí constitution yẹn. Ó beautiful burúkú burúkú. Sórí ẹ ti máa àti máa gbogbo àwọn kan máa ń ṣe fake news. Wọ́n ní Ọ̀ní àtàláàfin, àwọn Yorùbá ọba ń jà. Wo àwọn grandparent wa, wọ́n ti ṣiṣẹ́ sórí constitution yẹn. Kò ń síjà láàrin àwọn ọba. Oníkálukú ló mọ position ẹ̀. Position mẹ́ta ló wà important nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀ náà ti change, a máa ń change ní sórí. The essence of youth ni pé mo máa ń sọ nǹkan fún àwọn èèyàn pé ẹ yé máa parọ́ fún àwọn ọmọ yín. Àwọn ọmọ yẹn ní leader ọjọ́ ọ̀la. Ẹ máa sòótọ́ fún wọn so that wọ́n á lè help láti change course of history. A lè máa pé governor general mọ́, a change sí head of state. A lè máa sọ pé House of Chief mọ́. Àwọn English tó pè yín ní House of Chief, House of Lord làwọn ń pè tiwọn. Ọ̀ní ò kì í ṣe chief, Aláàfin ò kì í ṣe chief, Àwùjalẹ̀ ò kì í ṣe chief, Ọba of Lagos ò kì í ṣe chief. These are obas, so we change it to House of Obas. A lè máa pè ní House of, we are changing it to Yoruba Parliament, because parliament comprises of elected members by the community who have been elected to protect their interests, to make law for the goods of their community. These are the new concept ẹ máa rí tẹ máa embrace. So okay, we came up with devolution, we rejected restructuring because à ń ṣiṣẹ́ ni. Sórí kìíní, ó dàbí pé kì í ṣe pé a ní budget lọ́dà APC la support o, kì í ṣe pé a ní budget fún wa, a máa ń lo brain wa láti ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá ni. So à ń change a lot of concepts tí kò yé a lot of people. We thought about this thing pé what is this? Ẹ máa kàn máa pariwo restructuring. It's the wrong concept. Àwọn parents wa silly gan. We don't have to apologize to them because àwọn ló bá yé wa jẹ́ tí gbogbo wa fi wà ń lo òyìnbó. There's nothing like restructuring. We told you it's devolution. The Dawn Commission embraced it, saying that it is devolution of power the moment we came up with this concept. And that is it. I have material tí mo ti ṣe lórí devolution. Ó wà mí báyìí sí orí table yìí mo gbé sí. Ó jẹ́ kí n ti publish ẹ̀. Mo yẹ sọ fún yín the last time tí mo bá yín sọ̀rọ̀. Mo ti ṣe tán. Mo kàn fẹ́ fún editor mi kó edit ẹ̀ so that màá wá publish ẹ̀.
But àwọn ọlọ́pàá seize ẹ̀. Bó ṣe tún padà kọ́, mo tún padà crack orí mi, mo ti fẹ́ kọ́ tán, so we will push it out. Àwọn ọlọ́pàá seize ẹ̀, wọ́n ní pé it's too, ó wà polarizing àbí nǹkan kan, pé kò gbọdọ̀ jáde sí public. Mo ní ẹ̀yà wèrè ni, kí ló wà polarizing? Devolution kọ́ là ń sọ̀rọ̀ ẹ̀ lórí ẹ̀ ni. Wọ́n seize another of my book. Ìwé méjì ni mi bá ti publish ní. Wọ́n seize Organized Violence simply because mo lo image ìbọn, mo lo image ìbọn. Wọ́n ní rárá, wọn làwọn ò ní fún mi padà wá. Ìwé yẹn kóró gan o, wọ́n bẹ̀rù mi gan, wọ́n lè wá sọ pé mo ní brain. But ṣorí Yorùbá yẹ kí n appreciate ẹni tó bá lọ́pọlọ. Kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run dá gbúdọ̀ lọ́pọlọ. Àwọn òyìnbó tó bá ti realize pé eléyìí ní ọpọlọ, wọ́n á wá support ẹ̀, á wá fi ọpọlọ yẹn help ìlú wọn. Nǹkan tí wàá ń ṣe fúnlẹ̀ Yorùbá nìyẹn. Ó bá àwọn liberal ṣe hate mi pé mo ṣe lọ́pọlọ yẹn tó, liberal mi ń gbàdúrà pé kí n kú. Bí Tinubu ṣe help ilẹ̀ Yorùbá tó, òun nìkan, the only man that is standing tó jẹ́ pé Yorùbá ní reckoning ní Nàìjíríà lé ní Tinubu. Àwọn liberal fẹ́ jẹ́ kó kú, wọ́n fẹ́ jẹ́ kó kú. Àwọn liberal terrible gan. Ṣe àwọn liberal, àwọn lòṣì. Ó dà pé mi ò tí ì fi àwọn èèyàn síbí báyìí láti bá wa monitor kìíní, so màá fi administrator sórí YouTube yẹn so that wọ́n bá wa remove àwọn olórí burúkú Yíbò tó ń distract yẹn. Wọ́n wá bá wa upload ẹ̀, so wọ́n máa bá wa remove yẹn, àwọn olóṣì, àwọn Ìgbò tó ń sọ̀rọ̀. Díẹ̀ náà ni mo fẹ́ sọ̀rọ̀ náà ni, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀. Fòṣorí a máa ń ṣe mistake kan. Àwọn Yorùbá máa ń ṣe bí ọ̀dẹ̀. Ṣé gbogbo yín máa ń pariwo bọ̀bọ̀ òṣì, bọ̀bọ̀ Sowore, ẹni tí ò wà proud of his ethnicity, ọmọ ìjọ tí ò lè sọ fún gbogbo ayé pé ìjọ ni mí o. Olófòkè tu wèrè, ó lóun fẹ́ jẹ president, ó lò ṣí ó máa ń bì, ó máa ń kọ shit nípa mi pẹ̀lú Sahara Reporter. Mo hate ẹ̀ yá torí pé ó ń kọ shit nípa mi. Nǹkan tá à ń teach young Yorùbá ni pé tí èèyàn bá ń ṣe bí sí ẹ, tó bá embrace ẹ, ó máa pa ẹ́ ní completely. Tí èèyàn bá ṣe bí sí ẹ, tó bá gbé bí fún zoom wo, ó máa ronú ẹ lẹ́ẹ̀mejì kó tún ti ṣe another evil. Bí ilé ayé ṣe rí nìyẹn, because ẹni tó bá kú ní tiẹ̀ gbé. Tí èèyàn ń ṣe bí fún yín, tó lọ́ embrace ẹ̀, tó sọ pé "I have forgiving spirit, I got to forgive him," wọ́n máa pa ẹ́, wàá dẹ̀ kú gbé. Ẹni tó bá ti ṣe bí sí ẹ, fẹ́ destroy ẹnìyẹn, kó gbé bí fún nìyẹn. Tó torí ẹ̀ mo ṣe hate bọ̀bọ̀ Sowore yẹn. Ó dẹ̀ ó lóun fẹ́ ṣe revolution. Kí ló tí revolution work lamẹ́ríkà? Because America is monocultural. Àwọn èèyàn ò mọ̀wé, kò dẹ̀ dákẹ́ ní ọmọ argue pẹ̀lú ẹni tí ò mọ̀wé. Tó bá dé sọ ni pé, "Ah, America is not monocultural because wọ́n ní black, wọ́n ní white." So does that make them multicultural? No. For a country to be monocultural, at least 55% or more than 55% of its population will be one race or one ethnic group. The population of America is 73% white. That makes America a monocultural country. Sórí nǹkan tí gbogbo white bá decide wọ́n àwọn máa ṣe, nǹkan tí gbogbo dúdú máa ṣe nìyẹn. Dúdú ò lè change ẹ̀. That what makes America monocultural. Nǹkan tí revolution fi work níbẹ̀ nìyẹn. Wo Russia, wo Russia. More than 75% ethnic Russia ló control Russia. Nǹkan tí revolution ṣe work nílùú yẹn ni. Wo France, all of them are one ethnic group. France, the French. Nǹkan tí revolution ṣe work nìyẹn. Wo China, 92% of the Chinese population is one ethnic group called Han ethnic group. Revolution work níbẹ̀. Revolution ò kì í work ní multicultural country. Revolution ò work. So kò lè work ní Nàìjíríà nítorí pé kò sí ẹni tó ní more than 55% of the total population of Nigeria. Yorùbá is just 25%, Hausa is 21%, Igbo is 17%. So kò sẹ́ni tó ní. Yeah, thank you so much. Ààrẹ bá gbọ́n gbogbo àwọn Igbo yẹn dànù ni. So kò sẹ́ni tó ní 55% or more of the total population of Nigeria. So revolution ò lè work. Tó bá pa Yorùbá, àwọn Yorùbá máa gbógun tiẹ̀ ni. Tó bá pa Haúsá, Haúsá máa jà ní. Ó lè attack Buhari náà, àwọn Fúlàní àti Haúsá ò ní gbà. So idiot Sowore tó ń ṣe Pan-Africanism 2023, tó ṣe Pan-Africanism, mistake of the past. Báwo ló ṣe fẹ́ ṣe Pan-Africanism 2023 tó ní kálukú ń build nationalism? Globalism is falling everywhere in the world.
So revolution ò lè work ní Nàìjíríà. Revolution lè work nílẹ̀ Yorùbá. Revolution ó lè work nílẹ̀ Yorùbá. Tá a bá like èèyàn kan, tí gbogbo wa bá gang up against ẹni yẹn, wọ́n máa lé dànù. But revolution will work tí Yorùbá bá jẹ́ a nation of its own, àbí tá a bá ní regional government. You will see the beauty of that constitution. There's a secret kan fún yín: any region or nation tó bá ní constitution is an independent nation. Torí ẹ̀ ní Yorùbá ṣe ní constitution sí ẹ̀ tí àwọn Igbo tán suspend ẹ̀. So revolution ò lè work ní Nàìjíríà. Gbogbo òṣì tó máa ń sọ náà, protest, revolution work. Ṣé mo ti rán yín létí gbà yẹn, òun gbà tí Yar'Adua tó sick, tí wọ́n hand over fún Jonathan, tí Yar'Adua sick? Gbogbo yín ẹ máa ń gbàgbé nǹkan gan. Ìgbà tí Yar'Adua sick, sọ̀rọ̀ kí Babangida fẹ́ ó fẹ́ wá, ó fẹ́ gbàgbára, ó fẹ́ replace Yar'Adua. Ìyàwó Yar'Adua, Turai Yar'Adua, ó fẹ́ replace ẹ̀. Ta ló stop gbogbo wọn? Tinubu táwọn olórí burúkú Libra fẹ́ bá tiẹ̀ jẹ́ ni tó ń condemn. Nígbà tá à ń protest káàkiri gbogbo ayé, tá à ń pariwo "Yar'Adua, where are you? Yar'Adua, where are you?" Ṣé àwọn ọmọ Haúsá Fúlàní dá sí protest yẹn? Wọn ò dá sí. Ṣé àwọn Kanuri dá sí? Wọn ò dá sí. Ṣebí Yorùbá ló lead protest yẹn, àwọn Igbo support yẹ, torí pé Yar'Adua ọmọ Haúsá Fúlàní ni. So àwọn Igbo fẹ́ jẹ́ kí Jonathan gbàgbára, àbí? Ṣé revolution lè ṣẹlẹ̀ ńlú yẹn? Nígbà tá à ń ṣe protest oil subsidy ní Jonathan jẹ́ president, Haúsá àti Yorùbá ló plan, ló organize protest yẹn. Ṣáwọn Igbo dá sí protest, oil subsidy protest? Igbo ò dá sí. Ṣáwọn Ìjọ dá sí? Ìjọ ò dá sí. Yorùbá àtàwùsá Fúlàní ló ṣe, torí pé kì í ṣọmọ wọn ni president. So revolution ò lè ṣiṣẹ́ nílùú yẹn. Nǹkan tó máa ṣiṣẹ́ nílùú yẹn ni pé kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ìgbò ò fẹ́ kẹ́ lọ, Haúsá Fúlàní ò fẹ́ kẹ́ lọ, Yorùbá nìkan ló fẹ́ yẹ kí Nàìjíríà break. That's why tẹ́rù ṣe ń ba Yorùbá liberal, that's why ẹ̀rù ṣe ń ba Igbo, that's why tẹ́rù ṣe ń ba Haúsá Fúlàní nípa Tinubu. Their fear is justified because Yorùbá ò ti jẹ president Nàìjíríà. Ìyàwó Ọbásanjọ́ is Igbo. Wọ́n mọ̀ pé kò sí bó ṣe lè gbé Tinubu as president of Nigeria, kí Tinubu máa rí owó tó ń jáde ní ilẹ̀ Yorùbá, kó dẹ̀ máa mu sìgá, àbí kó máa mu gbó, àbí kó máa snuff cocaine ní Aso Rock, kó máa ro ọjọ́ ọ̀la àwọn grandchildren ẹ̀. Ó ti ní grandchildren now. Kó máa ro ọjọ́ ọ̀la àwọn grandchildren. Ó mọ̀ pé tóun bá kú, ìyà jẹ bastard sáwọn grandchildren ẹ̀. Tí àwọn orí gbé ìgbà tó ń kọ́kọ́ bẹ̀rẹ̀, bọ́bọ́ Arẹwà youth president yẹn tó máa ń sọ̀rọ̀, bọ́bọ́ yẹn á kàn sọ̀rọ̀ lousily yí pé kò sí anywhere, àwọn làwọn máa jẹ president. Bọ́bọ́ yẹn sórí tó ń sọ̀rọ̀ mọ́, tó sọ̀sọ̀kúsọ, apá ti jábọ́. Wọ́n ti realize pé Yorùbá youth fẹ́ blow everywhere lẹ́kọ̀ọ́. Torí ẹ̀ náà ṣe calm down. Nǹkan tó bá ní ló máa fi jà. Torí ẹ̀ náà ṣe calm down fún yín. Ìwọ ò lo force, ò lo force, wọ́n máa pa ẹ́ ni. Fúlàní ready láti pa everybody. Ìwọ náà ẹ tí mo bí ti game ń lọ, folks. So revolution ò lè work. Sowore ń purọ́. Tèmi àti Sowore bá debate, ó mọ̀ pé Sowore, urban and regional planning ló study. Economics lèmi ṣe, masters degree dẹ̀ ni mo nínú economics, first degree, second degree economics. Urban and regional planning ló ṣe. Sowore kò lè debate mi, kò ní clue. Àwọn illiterate ní Sowore máa ń impress. Intellectual people kò impress wọn, and kò dẹ̀ wà honest. Ẹni tí ò wà proud of his ethnicity as an Ijaw citizen, ẹni tó lè parọ́ ethnicity ẹ̀, ó fẹ́ di president, ó máa kó gbogbo owó yín jẹ ni. Ó máa worse ju Buhari lọ. Ẹni tó ń parọ́ ethnicity ẹ̀. Simple question: ṣé Yorùbá ní ẹ àbí Ijaw? Ó ní àmì Nàìjíríà. Ṣé wọ́n pé it's terrible? The same thing náà ni Túndé Bákàrè ń ṣe tó ń pè ní pastor. Béèrè lọ́wọ́ Túndé Bákàrè, ṣé Haúsá Fúlàní ni bàbá ẹ àbí Yorùbá? Á lóun ò mọ̀. Ó dẹ̀ mọ̀ pé bàbá ẹ̀ Haúsá Fúlàní ni. Ẹni tí ò lè proud of his ethnicity, ó fẹ́ fi sí position of authority. The most important job ní Nàìjíríà is the presidency. Ẹni tí ò lè sọ ibi tó ti wá ló fẹ́ kó jẹ president Nàìjíríà yẹn gan-an. Ó tó tó wà lẹ́ máa kówó jẹ. Gbogbo àwọn young girls máa bá sùn tán. Tó bá yẹ kó jẹ, kò tiẹ̀ lè jẹ president náà kan sọ ni kò tún lọ́pọlọ. Gangsterism ló ń ṣe. Àwọn tó worun tó máa ń gẹ̀, ó máa gẹrun yẹn báyìí, Ṣe ìṣe ìyẹn wà presidential, á gbé owó ẹyọ sọ́rùn. Àlùtà ló sọ̀rọ̀ bá ń ṣe lọ́wọ́. Lọ sí America, wọ́n ní student union. Wá sí UK, wọ́n ní student union. Kò sí nǹkan tó kan student union pẹ̀lú politics. Politics school náà máa ń ṣe, but gangsterism ni Sowore ṣe. Gbogbo wọn wá dé bẹ̀rẹ̀ tí wọ́n á ṣe àwọn lè tí ò lọ́pọlọ láti rule ìlú kọ́kọ́ máa protest, kọ́ máa protest nítorí pé àwọn parent wa during the military rule, wọ́n lo university days wọn fi lọ ń protest lórí street. This is civilian rule. Student union máa wà, á máa deal pẹ̀lú school authority ni, senate of the school náà máa bá pò. Kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú politics. Wọ́n máa ṣe politics wọn school. Tán bá jáde, tán bá fẹ́ join politics, wọ́n á join politics. Gbogbo wọn de beret káàkiri, wọ́n protest. Wọ́n á kàn ṣe protest lójú títì tán, wọ́n á ṣe sórí àwa plan protest ṣé wọn kí wọ́n á ẹ̀fọ́ kí n call èèyàn out fún protest. Wọ́n jẹ́ kí Tinubu di president. Jẹ́ fún yín secret kan kí n tó sọ̀rọ̀ bá ṣe fẹ́ plan protest wa. Ṣùgbọ́n àwọn liberal, wọ́n máa ń wò mí gan, wọ́n dẹ̀ hate mi, wọ́n á dẹ̀ máa gbọ́ mi, wọ́n á dẹ̀ máa ka article mi. Gbogbo article mi, mo ní private blog. Àwọn liberal, wọ́n mọ̀ bẹ̀, wọ́n máa kó article mi, wọ́n á máa kọ copy. They are so ashamed láti forúkọ mi sí. Nàdẹ́ sọ èdè sórí Jonathan nígbà tó jẹ́ president, àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ ọmọ ìjọ Jonathan send gbogbo wọn wá abroad ní àwọn militant tó ń gbébọn, tó ń defend ìlú wọn. Àwọn ló pera àwọn militant. Mo dẹ̀ máa sọ fún wọn pé it's wrong. Politician ní gbogbo ẹni tó bá ti ń jà fẹ́tọ̀ ìlú ẹ̀, politics ló ń play. Jonathan send gbogbo wọn wá abroad. Wọ́n ní bastard wọ́n máa ń lodge mi sí hotel ni. Èmi máa sọ fún wọn pé, "Look, ẹ fún mi lówó yìí náà, mo mọ bí tí mo lè sùn." Wọ́n máa ń gbé mi lọ sí outside London, ibẹ̀ tí Plaistow àbí kí wọ́n máa ń gbé mi lọ. Wọ́n máa ń gbé mi lọ síbẹ̀, hotel náà máa book mi sí ní wọ́n á ń bí èmi ń gbà yẹn pé owó yìí tó wáyé pé àwọn people dẹ̀ fún mi, wà á dẹ̀ wá cheap hotel kan sùn o. Wọ́n ní bastard owó because Jonathan ló wà ní government, ó dẹ̀ náwó fún àwọn èèyàn ẹ̀. Gbogbo àwọn Boko Haram yẹn tó ń free lẹ́ni, Buhari ń take care àwọn ọ̀dẹ̀. Ṣòro bí wọ́n pé Tinubu máa yọ̀bọ̀n sí wa ni tàbá bẹ̀rẹ̀ protest. So Tinubu á kó mọ̀gádé, àmọ́ ní kó máa pa wá. Àwa náà di big boy ni. Ṣèbí Jonathan take care àwọn èèyàn tiẹ̀, ṣèbí Buhari ń take care àwọn Boko Haram ẹ̀, so Tinubu wá kó bọ́n síta, á ní kankan máa pa wá. Tinubu gan ti ronú bẹ́ẹ̀. Tinubu ti wà too intelligent jù yẹn lọ. Sórí protest táwa fẹ́ ṣe tí Tinubu bá di president, òun lélẹ̀. Àwọn liberal lò ó, but mi ò sọ kẹ́ máa lò. I'm an economist, we share knowledge. Sórí a máa wá different groups, Tó yẹ pé ó máa provide commitment láti fún àwọn èèyàn lóúnjẹ. A máa ní group tó bẹ́yà 20, oúnjẹ nìkan la fẹ́ béèrè lọ́wọ́ wọn. So àwọn kan nínú 20 yẹn, á pín wọn sí mẹ́ta. Àwọn kan á gbé oúnjẹ wá, àwọn kan á gbé drink wá láàárọ̀, àwọn kan á gbé oúnjẹ wá, àwọn kan á gbé drink wá lọ́sàn-án, àwọn kan á gbé oúnjẹ wá, àwọn kan á gbé drink wá lálẹ́. A máa máa lọ ṣe sit in ní à ń jẹ́ kí Tinubu gbádùn. Politician ni mí o. Tí n bá wá bá yín pé kẹ́ dìbò fún mi, tẹ́ bá dìbò fún mi, tẹ́ lọ sùn nínú ilé yín, ah, big boy dé, ah, ayé àyín lẹ́nu, big boy dé, kò síbi tá à ní dé. Gbogbo àwọn oyè náà, kò síbi tá à ní dé o. But tó bá fi politician sí ipò, nǹkan táwọn òyìnbó máa ń ṣe nìyẹn. Wọ́n máa protest. Protest yẹn náà fi ń change policy ìlú. But tẹ́ bá lọ jókòó sínú ilé yín, kò ní da. So nǹkan tá a máa ṣe nìyẹn. Tá a bá ti ní three groups yẹn, tá a bá kó àwọn boys lọ bíi 1,000 sí 2,000, wọ́n kàn lọ jókòó sí Múrítàlá ni. Wọ́n ti jẹun àárọ̀, ah, wọ́n sì tì ní wọn ní jẹ́ kẹ́ni ìwé ẹ̀ ṣiṣẹ́. Àwọn kan á tún gbóúnjẹ wá lọ́sàn-án fún wọn, àwọn kan á tún gbóúnjẹ wá, wọ́n á sùn bẹ́ẹ̀ ni. So tá a bá rí àwọn tó wà dedicated yẹn báyẹn for one month, Tinubu á bẹ̀rẹ̀ sí pariwo ní pé ẹ jọ̀ọ́, ẹ má bà government mi yá. Má ní pé no, kọ́ta fẹ́ ni tó ṣe ń ṣe protest tó wà civilized nìyẹn. Tinubu ò ní fìbọn pa Yorùbá. Try ẹ̀ pẹ̀lú Fúlàní, Buhari ó máa pa ọgbó yín ni. Àwọn English máa support ẹ̀, wọ́n máa pa nítorí àwọn press wọ́n kàn fún wọn ní pé tẹ́ bá gbé, wọ́n máa ṣe yín léṣe ni. Àwọn press ò ní gbé. But sórí bí Buhari ṣe wà yẹn, jẹ́ káwọn ọmọ ìlú ẹ̀ kọ́ lọ protest síta, Buhari ò ní ever fìbọn pa wọ́n. Ó máa rán ogun àwọn emir yẹn sí wọn ni pé ẹjọ́, ẹ bá ń bẹ̀ wọ́n, ẹ bá ń bẹ̀ wọ́n, má jẹ́ kán sọ mí lẹ́nu. Nigeria is a multicultural nation. Revolution ò lè work in bẹ́ẹ̀. Tó bá wo map Africa tó ṣe rí, ó mọ iye landmass Africa, 30.37 million square kilometre ní map Africa, landmass rather, Africa as a continent. Kí ni landmass Europe as a continent?
10 point something million square kilometer. Africa is three times bigger than the entire European countries continent. Africa ó tóbi ju Europe lọ. How many countries ló wà nínú Europe? 44 countries. How many countries ló wà nínú Africa? 54. Ó yẹ kí Africa ní on the average 132 countries ló yẹ kó wà ní Africa. 132 countries pẹ̀lú landmass tó níyẹn, ó tóbi, three times bigger than Europe. Europe dẹ̀ ní 44 countries, Africa ní 54. Africa should have 132 countries. Nigeria should be divided. Yoruba should go on their own, Igbo should go on their own, Ijaw should go on their own, Kanuri should go on their own, Hausa Fulani should go on their own. The Middle Belt should be divided into three: Western Middle Belt, Central Middle Belt, and Eastern Middle Belt. Nigeria should be divided at least into 10 different countries. Bí àwọn Europe ṣe ṣe nìyẹn. Europe used to be multicultural. Wọ́n ń para wọn ni. Ẹ lọ kàwé, Bismarck ló stop ẹ̀, the German chancellor. Òun ló sọ pé, "Look, you can't force different ethnicity together," pé wọn ò ní grow. But ẹ̀yin òun kà ẹ̀ kà ṣe báwọn liberal ni, "Oh, we want Oduduwa Republic." Kí ló dé tẹ́ fi fẹ́ Oduduwa Republic? Ẹni wọ́n máa wọ̀ wò ní wọn láì díà. Àwọn Europe náà, they were like African country tí wọ́n force wọn together, wọ́n para wọn títí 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 títí. The solution ni pé kóníkálukú wà separated. Tó bá separate i Nàìjíríà, Igbo ò lè great, kò ń ṣe èpè. Haúsá Fúlàní máa ní problem. Yóò yẹ Haúsá Fúlàní ó máa ní problem tá bá divide. So àwọn méjèèjì, Igbo àti Haúsá, wọ́n, they are like parasite. Wọ́n ń fún ẹ̀jẹ̀ Yorùbá ni, ara Yorùbá náà ti ń jẹ. Sórí nǹkan tí wọ́n fi máa ń control èèyàn ok, torí obìnrin nígbà táwa kéré, àwọn obìnrin yẹn, àwọn ìyá wa, àwọn set ìyá wa yẹn, wọ́n máa rí ọkọ wọn tó wọ́n máa ṣàgbèrè, a máa kóbìnrin kiri. Àwọn chiefs yẹn, àwọn ìyàwó yẹn máa parọ́, "Ah, torí àwọn ọmọ mi mo ṣe ń dúró, mi fẹ́ kí ajá àwọn ọmọ mi mo ṣe ń endure." Irọ́ ni, torí owó tí chief yẹn fún wọn ni. Tí chief yẹn ò bá lówó, o ti rí poor man tó ń ṣàgbèrè yìí, tóbìnrin kan dúró tì, tó sọ pé òun dúró, ó máa yá dànù ní. Ìgbà táwa dé lu ìyàwó lówó lọ́wọ́ mọ̀ náà, ìlú onílùú tá à níwèé, tá à ṣiṣẹ́, tá à ń dúró fọ́dún 7 tí ò síwèé, báwo lè ṣe fẹ́ take care obìnrin tó fẹ́ gbóbìnrin? Obìnrin máa yá dànù, ó máa lọ tiẹ̀ ni. So nǹkan táwọn obìnrin yẹn máa ń ṣe nìyẹn gbà yẹn ní ilẹ̀ Yorùbá. Ah, torí ọmọ mi wọ́n ní, ah, wọ́n rí daddy lágbájá níbẹ̀ yẹn pẹ̀lú sílífà, ah, lórí burúkú ọkùnrin ni, torí àwọn ọmọ ilé ni mo ṣe ń dúró. Irọ́ ni, torí owó tí chief yẹn ń fún un. So ẹni tí ó bá ń gain lára èèyàn tó jẹ́ parasite kì í control ẹni tó lówó. Mistake tí Yorùbá ń ṣe ni àwọn liberal yẹn gọ̀ gan, wọ́n gọ̀, wọ́n tún fẹnu wọ́ra. Ó jẹ́ kí Yorùbá máa dictate fún Igbo ni pé, "Look, Igbo, ó yá, ẹ dìde, ẹ jókòó." Nǹkan tó jẹ́ ká máa ṣe fún Igbo àti Haúsá nìyẹn, because wọn lówó, wọn ní anything. Àwọn tí ò ní wá ń control yín. Ṣó possible? Mo ti máa ń fa Adenuga ṣe example. Ṣó possible kémi, èmi tó yẹ kí Adenuga fún iṣẹ́ nígbà tí mo ṣiṣẹ́ nǹkan rẹ̀, ṣèbá Adenuga ló fún mi iṣẹ́ yẹn, kí wọ́n máa control Adenuga pé, "Ok, mo fẹ́ sùn sórí bẹ́ẹ̀dì ẹ lálẹ́ yìí pẹ̀lú girlfriend mi," kí ni k'Adenuga jáde kúrò nínú yàrá ẹ̀? Ó máa lù mí pa nìyà. Àwọn tó ń ṣọ́ Adenuga tó ó máa ná ṣége sí mi lára. But nǹkan tí Fúlàní ṣe fún Yorùbá nìyẹn. Fúlàní tí ò lówó, Igbo ò lówó. Look at what the Ghanaian did to the Igbo. Is it not from the policy that the YF has been saying? I'm going to say that in my address on this interpretation of the constitution of Western Nigeria. Sórí nǹkan táwọn Ghana ṣe, wọ́n gbé policy wá ni. Mo sọ fún ẹ pé Igbo wà industrious, Igbo kàn jẹ́ common criminal ni, because Igbo ò lè education. Sórí education ló máa ń jẹ́ kí ìlú great. Nǹkan tí gbogbo yín ò mọ̀ nìyẹn. Tó bá jẹ́ nsọ nǹkan fún ẹ pa àwọn Japan nígbà tí America lo bomb, sórí jẹ́ nsọ láì tó bá lọ wò ó, Japan ní 1942, America round up gbogbo àwọn Japanese tó wà lamẹ́ríkà, wọ́n fi wọ́n sí concentration camp, wọ́n pa a lot of them. Executive order ní president wọn, mo ti publish ẹ̀ rí lọ́jọ́ yẹn many long years ago. Àwọn Japanese, wọ́n máa ń fumble bí Igbo ṣe máa ń fumble ni. Wọ́n máa proud pé àwọn làwọn make America great, pé brain àwọn ló yẹ ká America great. Ó wá sún, wọ́n dẹ̀ máa ń fẹ́ àwọn white Americans. Ó kàn sún gbogbo àwọn leaders Americans yẹn ni àwọn white. Wọ́n issue executive order ni, wọ́n ní kí wọ́n round gbogbo wọn up. Wọ́n round gbogbo àwọn Japanese up. Ẹni tó bá refuse, wọ́n pa. Nígbà tí wọ́n pa wọ́n tó gbé wọn sí concentration camp, wọ́n fún wọn ní injection tó pa a lot of them. Wọ́n tún wá lọ sílùú wọn, wọ́n tún wá drop atomic bomb sí Hiroshima àti Nagasaki.
Àwọn Yankee pa àwọn kan lọ́wọ́. Gbogbo ẹ̀ wà ń bẹ̀, kí n ṣe pé nǹkan tó hide, nítorí pé àwọn Japanese máa ń fumble sí white ní America ni. So kí ni àwọn Japanese, ìgbà tán pa wọ́n, ara wọn balẹ̀. Àwọn náà wá formulate policy nílùú wọn. Any Japanese tó bá ti pé 18, wọ́n send wọn sí Europe ni. Wọ́n send wọn sí Europe kán lọ acquire knowledge, kán wá padà wá fi build Japan. Torí ẹ̀ ní Japan ṣe great lẹ́ni. Ṣé bọ́n ṣe great? Torí ẹ̀ náà ṣe great ní èní. A lot of things in Yorùbá máa learn. You have all the wealth. Gbogbo ẹ̀yin lẹ sustain Nigeria. Wọ́n wá move gbogbo wealth yín lọ sí Abuja. Àwọn tí ò ní wealth, wọ́n á control yín. Àwọn tí ò ní wealth, wọ́n wá ń dictate fún yín. Wọ́n wá ń jẹ president Nigeria. Ah, gbogbo eléyìí ní English mọ̀, gbogbo eléyìí ní Fúlàní mọ̀, Igbo mọ̀. Torí ẹ̀ náà ṣe gbé gbogbo àwọn liberal jáde, náà ṣe ń pariwo Odùduwà Republic, Odùduwà Republic. Odùduwà yẹn wá sọ, wọ́n ní Tinubu ò sọ̀rọ̀ lórí Odùduwà Republic. Ṣe bẹ́yìn lẹ́ ń push ẹ̀? Orí nǹkan tó ń sọ fún yìí, wọ́n máa kọ́kọ́ ó bá director of our media sọ̀rọ̀. Ó ní pé, ah, Adéyínká ló bẹ̀rẹ̀ Odùduwà Republic. Ó tọ́ ni. Láti 2012 ní YF ti ń pariwo Odùduwà Republic. Wọ́n wá sọ pé, ah, kí ló dé tí tó yẹ pé ó ń support Tinubu? Kí ló dé tó fi ń support Tinubu sìn? Mo lẹ́yìn tẹ́ ń pariwo Odùduwà Republic ń sìn, liberal ní ẹ ti rí i pé Tinubu ti fẹ́ gbàgbára yẹn, ẹ wá fẹ́ stop ẹ̀, lẹ ṣe join Odùduwà Republic. Gbogbo àwọn tó ń pariwo Odùduwà Republic ń sìn, particularly àwọn tó wà ní London, believe you me, girlfriend mi send link ẹnìkan sí mi, cousin ẹ̀ tó jẹ́ pé òun ó ń bú mi ní 2017. Bọ̀bọ̀ ẹ̀, mo ti gbàgbé orúkọ ẹ̀. Bọ̀bọ̀ yẹn ń bú mi ní 2017 because I was advocating for Odùduwà Republic. Now ó máa ń jókòó sórí Odùduwà TV, ó máa pariwo Odùduwà Republic, Odùduwà Republic. Ẹni tó ń bú mi ní 2017 yẹn o, he's sitting down on Odùduwà TV radio nsìn, ó ń pariwo pé Odùduwà Republic. They are liberals. Wọ́n rí i pé Tinubu ti fẹ́ gbàgbára yẹn gbọ̀n, wọ́n wá jáde pé kán stop ẹ̀, because wọ́n mọ̀ pé tí Tinubu bá gbàgbára, máa get Odùduwà Republic. They don't actually want Odùduwà Republic. All the people that are shouting now, will tell you their name: Heritage TV, Odùduwà TV Radio, Citizen AY, Ọláyọmí Koiki, Mayegun Diary àti David Hamilton. Àwọn tí mo mọ̀ nìyẹn. Wọ́n pọ̀ gan-an lórí Facebook. They don't want Odùduwà Republic. They actually against Odùduwà Republic. Wọ́n kàn ń push Odùduwà Republic because wọ́n rí i pé Tinubu ti fẹ́ di president. A dẹ̀ máa get Odùduwà Republic through Tinubu. Torí ẹ̀ náà ṣe fẹ́ stop ẹ̀. Ṣe get? Torí ẹ̀ náà ṣe fẹ́ stop ẹ̀. Don't fall for their gimmick. Jẹ́ kán wọ́n láwọn fẹ́ lọ protest. It's a shame. Ṣé ẹ ti rí English tó wá protest lẹ́kọ̀ọ́ rí wípé àwọn ń jà against government ìlú àwọn? Ṣé wọ́n ti wá protest nílùú wa rí? Kí ló jẹ́ fi máa lọ protest nílùú onílùú? Ṣèbí slave ní yín nìyẹn. Keep quiet, my friend. Ṣèbí slave ní yín nìyẹn. Slave yín, ẹrú lẹ jẹ́. Wàá máa rí wọn láwọn hate funfun, wọ́n dẹ̀ ń follow English Premier League. Wọ́n máa lọ sójú títí, wọ́n á lọ pé àwọn ṣe Black Lives Matter. Wọ́n dẹ̀ fẹ́ kú sílùú onílùú, wọ́n fẹ́ kú sílùú òyìnbó. Èmi tọ́lọ́pàá ń lù mí anyhow bó ṣe wù wọ́n bì, tọ́lọ́pàá arrest me anyhow. Ọ̀dẹ̀, mi ò ní láti dẹ́kọ̀ kí n tó lu English eléṣe, kí n máa fọ́ orí ẹ̀ pẹ̀lú go. Àwọn boys ló máa ṣiṣẹ́ yẹn. Ograp máyì kẹ́ni kankan máa tàn yín. Àwọn f'Odùduwà Republic, they are all liars. Nǹkan tó sọ fún mi pé ẹ̀mí agbọ̀n afẹ́ Odùduwà Republic, ọ̀nà mẹ́ta la fi lè get ẹ̀. Aláti lọ ké bá Amẹ́ríkà ni, aláti ké lọ bá Amẹ́ríkà ni pé wọ́n fẹ́ bà ayé wa jẹ́, gbogbo ọrọ̀ ajé wa náà ti kó lọ sí Àbújá. Amẹ́ríkà ní, "What? Kí lẹ fẹ́ fún wa?" Amẹ́ríkà máa sọ fún wọn ni pé, "Kí lẹ fẹ́ fún wa?" A lè sọ fún yín pé nǹkan tá a máa fún yín ni. Amẹ́ríkà ní, "Okay, fine." Àwọn ayẹ̀pù yín ó tán, ẹ get Odùduwà Republic yín. Tí Tinubu bá di president, ẹ bá fi Conservative jẹ president Nàìjíríà, Tinubu ló máa control ọlọ́pàá, ló máa control military, ló máa control ambassador, ló máa control gbogbo wealth, ló máa control gbogbo revenue, ó máa control CBN, máa fọmọ Yorùbá síbẹ̀ ní pátápátá. Kí àwọn Ìgbò máa pariwo ẹnu anìkan lọ court. Tó bá dé court, ọmọ Yorùbá látún jẹ́ judges. We are going to show you in this constitution. Wo bí Fúlàní ṣe ń control life yín under regional government. Yorùbá ló ní appeal court ti tiẹ̀ lọ́tọ̀, ó ní high court tiẹ̀ lọ́tọ̀, tó yẹ pé àwọn Yorùbá ló ń jẹ́ judges. Ìwọ lọ sí gbogbo court yín ní gbogbo Yorùbá land, àwọn Fúlàní ló wà ńbẹ̀. Wọ́n kàn put àwọn ọmọ yín sí prison zoom. Wọ́n put àwọn ọmọ EFCC, Fúlàní ló ń control ẹ̀. Arrest àwọn ọmọ yín, á kó wọn lọ sí court. Wọ́n máa dé court, àwọn Fúlàní ní judges yín zoo, á sọ wọn sí prison. You are going to see it from the constitution. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ under regional government.
So gbogbo àwọn tó ń pariwo pé we want Oduduwa Republic, they are actually against Oduduwa Republic. Tí Tinubu bá débẹ̀ la máa get Oduduwa Republic, because as president of Nigeria, wo ẹni tó máa represent Yorùbá, ẹni tó máa represent Nigeria ní United Nations, ọmọ Yorùbá ni. Nǹkan tí Tinubu tó máa instruct, Tinubu á sọ fún pé tó bá dé United Nations, pé ó gbọ́dọ̀ ṣe gbogbo ọ̀nà tí Nigeria fi break. Ẹni tó máa jẹ ambassador America, ọmọ Yorùbá ni. Ẹni tó máa jẹ ambassador UK, ọmọ Yorùbá ni. Mo ti ẹ̀ máa ń rojọ́ kan, mo sùn lọ́jọ́ kan báyìí, mo lálàá ìgbé Tinubu fi mí jẹ UK ambassador. Ah, màá máa bá ìlú ipò wọ́n ṣe arrest mi tó yẹn, màá fojú wọn mọ̀ bó gbogbo àwọn ọmọ Yorùbá tó wà níbí, á máa dá wọn padà sílé lẹ́ẹ̀kan kan ni with big settlement. Mo lálàá ni, mo kàn lálàá pé Tinubu kàn fi mí jẹ ambassador ni, màá ṣó wọn bàjẹ́ kó nǹkan lè wá accept, ó lè wá accept credential tó dọ́wọ́ kí wọ́n á fojú wọn gbolẹ̀. Ẹ̀yin tẹ́ arrest mi lẹ́ẹ̀mẹjọ, wọ́n á send mi wá as ambassador. Tí yín bá yín, tí yín bá yẹn, ọlọ́pàá òfò yẹn, ẹ̀ àwọn aṣọ mi nù lé mi. Lọ́tà mi dẹ̀ ti máa ń sọ bẹ́ẹ̀, ọmọ yẹn ti sọ rí, ó ní, "Dad, you don't like police, but you are doing politics, so if you become prime minister, so police will be in our house." Mo ní, "Yeah." Ó ní, "But you don't like police." Mo ní, "I don't like police in this country because they are always assaulting me." So that's just by the way, guys. So ẹ má yẹ kí anybody tàn yín pé fẹ́ ṣe street protest October 1st. Irọ́ ni gbogbo ẹ̀. Owó náà yín, owó yín náà fẹ́ fi gbà. Àwọn ilé ò ní clue. Tó bá mọ̀ pé genuinely o fẹ́ Odùduwà Republic, genuinely tó fẹ́, wàá support a pro-Yoruba, a conservative Yoruba like Tinubu to be president of Nigeria. Wàá support ẹ̀. Tó bá get ẹ̀ báyìí, ẹ máa get Odùduwà Republic. Máa wo ẹni tó ọmọ tó bá lọ sí UN, àwọn olóń represent Nigeria bẹ́ẹ̀, kì í ṣe woman Fúlàní pupa yẹn, mo ti gbàgbé orúkọ ẹ̀, òun ló wà UN. Ẹjọ́ wo lẹ fẹ́ lọ rò ní UN tí kò ní dànù fún yín? Ẹjọ́ wo lẹ fẹ́ lọ rò ń bẹ̀? Tinubu á fi Yorùbá jẹ́ ambassador America, á fi Yorùbá jẹ́ ambassador UK, á fi Yorùbá jẹ́ ambassador France, á fi Yorùbá jẹ́ ambassador Germany, á fi Yorùbá jẹ́ ambassador UN. Ẹ ti finish Fúlàní dànù àti Igbo. Àwọn Igbo á sọ fún yín pé ẹ equality, equality kí ni? Owó wo lẹ ń generate nílẹ̀ Igbo? Tell me how much is coming from Igbo land, how much is coming from Fulani land? Wàá complain pé Tinubu fi Yorùbá jẹ́ ambassador. Gbogbo nǹkan làwọn liberal yẹn o, kì í ṣe pé wọn mọ folks. Liberal yẹn mọ̀ pé tí Tinubu bá get power, ayé Fúlàní àti Igbo bàjẹ́. But liberal Yorùbá, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú Igbo àti Fúlàní ni. Torí ẹ̀ náà ṣe ń pariwo restructuring and Oduduwa Republic now. They genuinely, they don't want Oduduwa Republic. They don't want it. They don't want Oduduwa Republic. So it pays you, tó bá fẹ́ kí Tinubu ẹ̀, tó bá fẹ́ Oduduwa Republic, ẹni tó bá ti gbàgbára presidency yẹn lè máa fi ṣe. Gorbachev kan ló destroy USSR ni, tó dàrú, tó dìgbò, tó pín gbogbo ẹ̀. Ó need the person like Tinubu. Igbo ò fẹ́, Fúlàní ò fẹ́, àwọn English ò fẹ́, but àwọn Tinubu náà kì í ṣe pọ́n ya wèrè. Tá a bá kóná fún businesses English lẹ́kọ̀ọ́, tá damage ẹ̀, tá kóná fún wọn seriously, wàá rí i pé English ló máa sọ pé wọ́n máa pe Tinubu ni, wọ́n máa pe Tinubu ni pé àwọn fẹ́ bá ṣe meeting, wọ́n máa pe ni. Tó mọ nǹkan tó máa bá wọn fọ. À ń lọ court ní September o. A máa argue. Ọmọ tó bá arrest èèyàn, tó bá charge èèyàn sí court, that is public interest tó fi charge ẹ̀. Ọkọ̀ kan wá bá mi, wọ́n ní pé mi ń ṣe terrorism. Oníkálukú accept, mo ní mi ń ṣe. Àwọn náà dẹ̀ clear mi lọ́dọ̀ CIA pé mi ò kì í ṣe terrorism, but nítorí pé wọ́n fẹ́ sanwó fún mi sọ pé tó bá arrest èèyàn fún terrorism, anxiety, depression, sickness. Mo sick o, tí mo lọ sí hospital lẹ́ẹ̀mẹ́ta lórí pé wọ́n pè wọ́n mi pé mo ń ṣe terrorism tó wá come from my family. Ìyẹn is sickening. So wọ́n ti wá rí i pé gbogbo kíní yìí máa fi gbowó lọ́wọ́ wọn náà ṣe wá charge mi fún racial hatred. That is ó ní public interest nínú. Tó bá dé public interest, nǹkan tí mò ń push fún wọn pé ẹ gbọ́dọ̀ jẹ́ kí wọ́n televise ẹ̀ live. Ṣebí public interest, ẹ sọ pé ẹ charge mi fún racial hatred ní pé mo ń lo inflammatory language. Ẹ jẹ́ kí wọ́n televise ẹ̀ live, káwọn èèyàn wá sí court, kí àwọn èèyàn jókòó sínú ilé wọn, kán dẹ̀ wo proceedings, kán wo proceedings tán, rí proceedings, wọ́n á dẹ̀ judge. Kì í ṣe pé necessary pé kán judge, because ẹ̀yin lẹ sọ pé it requested public interest. Gbé síta káwọn èèyàn rí, káwọn èèyàn rí bí wọ́n ṣe ń béèrè question fún lọ́wọ́ mi, bí wọ́n ṣe ń dáhùn ẹ̀. Wọ́n á fẹ́ paná ẹ̀ because wọ́n ń support Fúlàní ni. A fẹ́ gbé case yẹn kúrò lórí olórí burúkú obìnrin tó lọ rojọ́ mi yẹn.
A fẹ́ gbé case, a máa rojọ́ ẹ̀ náà o, a máa expose ẹ̀ o. Tá a bá ti dé court pé ó lo ṣí ẹ̀ ní òun àtàwọn ẹbí ẹ̀, wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́ bọ́ ṣe ń ṣeré. Tá a bá ti wá ṣe yẹn tán, á wá jẹ́ Yorùbá versus England. Ìyẹn la máa ṣe ń court yẹn, because wọ́n ń try láti protect interest Fúlàní ni. Wọ́n ti rí i pé YYF is a voice, Adéyínká Grandson is a voice, so wọ́n fẹ́ stop voice yẹn. Ọmọ wọn stop wa na for 8 months, a lè sọ̀rọ̀ for several months, a lè ṣe nǹkan kan. Gbogbo nǹkan mi tó wà lọ́wọ́, material mi tó wà lọ́wọ́, nǹkan tí mo kọ lórí devolution, wọ́n seize ẹ̀. Nǹkan tí mo kọ lórí organized violence, wọ́n seize ẹ̀. A lot of ìwé mi tí mo kọ́kọ́ ṣe láyé mi, ẹyọ kan, copy kan ló kù. Mo dẹ̀ keep copy yẹn, complimentary copy, torí àwọn ọmọ mi, so wọ́n á lè rí nǹkan tí bàbá wọn ṣe lọ́jọ́ iwájú. Wọ́n ti gbà á. Ó ní ìwé kan tí mo ṣe, Reviving Federalism, ẹyọ kan, copy kan ló kù. Wọ́n ti seize ẹ̀, wọ́n ò dẹ̀ kólẹ̀. Kọ̀ǹpútà mi, wọn ò gbélẹ̀. Gbogbo fóònù mi, wọn ò gbélẹ̀. iPad mi, wọn ò gbélẹ̀. Wọ́n dẹ̀ ti charge mi fún nǹkan tó fẹ́ charge mi. Sori wọn, it is Yorùbá versus England. Nǹkan tí case yẹn máa dà nìyẹn. So má jẹ́ kí àwọn boys tó ń pariwo pé Odùduwà Republic, Odùduwà Republic lórí social media, irọ́ ló bá dé. Wọn mí ní ẹ o, máa kàn tàn ẹ́. So okay, kí ni time? Okay, so guys, ẹ mọ̀ pátí ní radio station sí YYF Radio. Tẹ́ bá type ẹ̀ lórí Google, ẹ máa rí YYF Radio is live 24/7, but every day from 9 p.m. Yorùbá time, a máa ní àwọn members wa àti leadership wa tó máa ń sọ̀rọ̀. So for like Monday nsìn, we have a topic, "Chase Igbo Out of Yoruba Land." Every Monday nìyẹn from 9 p.m. Yorùbá time. Vice president wa ló máa ń sọ̀rọ̀ lé lórí. Tuesday, same time, from 9 p.m., a ní program kan tá a pè ní self preservation. Yeah, self preservation. So a ní rédíò. So gbogbo nǹkan tá à ń ṣe is to change the orientation of the young Yorùbá. A tún ní program kan ní Wednesday, tourism. Beautiful. Àwọn ibi tẹ́ ẹ̀ tí dérí nílẹ̀ Yorùbá, tourism ní Wednesday la máa ń ṣe yẹn. Àwọn ibì kan wà tẹ́ ẹ̀ tí dérí, interesting places nílẹ̀ Yorùbá lẹ máa gbọ́. Thursday, excuse me, Thursday, a máa ń ṣe Yorùbá family and marriage. Very impressive. The lady tó máa ń anchor ẹ̀, man, she's knowledgeable in that area. So àwa máa ń gbé expert wá fún nǹkan ni. Ẹni tó ń ṣe tourism wa, nǹkan tó lọ read ní university nìyẹn. Extremely brilliant guy. So the lady tó máa ń ṣe ti Thursday on family and marriage, ẹ máa like ẹ. Surely, with my experience in marriage, I have never condemned marriage. Mo máa ń sọ fún àwọn èèyàn pé the best time of my life was when I was married, because marriage da nǹkan tó lọ́hún ṣe nìyẹn. But the only condition téèyàn lè fi sọ pé òun fẹ́ opt out nínú marriage ni pé tí ẹ̀mí èèyàn bá fẹ́ lọ sórí marriage yẹn, èèyàn á opt out. Tó bá fẹ́ pa ẹ́, you opt out. Èèyàn kì í opt out nítorí pé ọkùnrin ń ṣàgbèrè. Àfi tọkùnrin bá fẹ́ pa ẹ́. Gbogbo ọkùnrin ló máa ń ṣàgbèrè, ẹ̀yin ti mọ̀ yẹn. Èèyàn ò lè máa fẹ́ obìnrin tó ń ṣàgbèrè o. Obìnrin tó bá ń ṣàgbèrè á pa ọkọ ẹ̀, èèyàn máa divorce. As much as possible nínú program, I can encourage marriage, because àwọn obìnrin kan wà, àwọn ọkùnrin kan náà wà tán stupid, nítorí pé marriages wọn ò dáa, wọ́n dẹ̀ máa bá ogun marriages jẹ́. No, nítorí pé marriages ti tiẹ̀ ò work kò mean pé marriages other people náà ò ní work. Ẹ má yẹ kẹ́ni kankan lé yín di ẹrù yín o. Ẹ má yẹ kẹ́ni kankan fool yín ipe nítorí pé lágbájá kò sí pẹ̀lú ọkọ ẹ̀ mọ́, ìwọ náà ń lọ. Irọ́ ni. I was very grateful to God. Sórí lady tó ní ojú blue yẹn, òun àtọkọ ẹ̀ ti padà náà. Kò rí bí àwọn tó manage lady yẹn, àwọn Yorùbá ló manage ẹ̀. Baby tó ń ta bread yẹn, mo ti gbàgbé orúkọ lady yẹn tó ń ta bread. Òun àtọkọ ẹ̀ wọ́n fira wọn lẹ̀ because àwọn Igbo ló manage lady yẹn, so wọ́n lè kúrò ń di ẹrù ẹ̀. But àwọn tó manage lady tó ní ojú blue yẹn, àwọn Yorùbá ni. Wọ́n ensure pé àwọn méjèèjì padà, àwọn méjèèjì wọ́n model nsìn. Má yẹ kí anybody tán ẹ̀. So tẹ bá gbọ́ program wa ní Thursdays, Thursday is to encourage marriage. Nígbà tí Conservative àti Liberal Party tán form coalition nílùú in 2010, wọ́n wá realize pé problem kan, àwọn English ní problem yẹn, marriage sàn pé àwọn yẹn máa ń sọ pé London is the world capital of divorce. Marriage ò kí ń last ní London. Wọ́n ṣépè yẹn fún wọn, kò ń last. But nígbà táwọn Conservative àti Liberal wọlé tán form coalition, wọ́n gbé policy kan jáde pé any couple tó bá ti stick together, wọ́n máa fún wọn ní tax credit fún wọ́n, wá sanwó fún àwọn couples to encourage marriage. Nǹkan tí yẹ káwa náà encourage nílẹ̀ Yorùbá nìyẹn. Marriages ò ó kàn break ni, àwọn ọmọ ló máa jìyà ẹ̀. That's why I say a máa encourage àwọn ọkùnrin kan, á kàn sọ pé, àwọn ọkùnrin á kàn sọ pé, "Ah, gbàgbé ọmọ yẹn àtàwọn ọmọ yẹn, táwọn ọmọ yẹn bá dàgbà, wọn máa wá bá mi." Oh, irresponsible man ló ń ṣe bẹ́ẹ̀. Irresponsible man tó bá ní disagreement pẹ̀lú ìyàwó ẹ̀ tó ṣàṣemáṣe, ìyẹn ò ní pé kó abandon àwọn ọmọ ẹ̀. These are some of the things tá a máa ń sọ lórí rédíò wa. We are encouraging family because tí productivity society bá fẹ́ great, family gbọ́dọ̀ strong. As a matter of policy, tá a bá ní regional government ń sìn, marriage will be highly priced. Wọ́n nǹkan táwọn Ghana ṣe lórí crime táwọn Igbo ń cause tó ti ká policy wọn yẹn, wọ́n ní pé ẹni tí ò bá ní san 1 million investment tí wọ́n gbé wá yẹn, táwọn Igbo fàfẹ́ san, wọ́n gbọ́dọ̀ fẹ́ ọmọ àwọn. Wọ́n ní àwọn máa observe marriage yẹn for 5 years. Tí marriage yẹn bá last for 5 years, then wọ́n máa fún ní waiver 1 million investment bill tán ní pé kó san. Sórí báyẹn, wọ́n ṣe ń safeguard family. Wo àwọn Haúsá Fúlàní, wọ́n máa ń marry fún àwọn obìnrin wọn. Àwọn government wọ́n máa marry fún obìnrin, wọ́n á fún wọn lówó kán fi sanwó dowry, wọ́n á fún wọn lówó kán fi ṣe marriage. Marriage is very important. À ń miss ẹ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn ọmọ wa kàn ń ṣaṣẹ́wó káàkiri. Everybody kàn feel pé àwọn obìnrin yẹn ni o náà máa ń feel bẹ́ẹ̀. Everybody kàn feel pé wọ́n á kàn kúrò lọ́dọ̀ ọkọ àwọn. Ẹ̀yin tẹ́ ti marry ni, àwọn èèyàn kan wà tí yẹ pé wọn ò wà married, wọ́n need peace. Peace da in marriage. Tí èèyàn bá ní peace, tó bá sọ pé òun máa endure, máa endure, ẹni yẹn máa ní depression, ẹni yẹn kàn lè drop dead. Àwọn ọmọ tó fi sílẹ̀ gan wọ́n máa ṣayé wọn. But we are to as well, we don't encourage breakup of family unit. We don't do it because we know the implication on the Yoruba nation. So we are encouraging about gbọ́ program here every Thursday, Yoruba marriage and family. We are encouraging people, particularly our Yoruba women, kó má fẹ́ Igbo, kó dẹ̀ stick to their marriage. Àwọn tí ò tí ì marry, tó ń bá máa fẹ́ èèyàn, kán fẹ́ ni tí wọ́n wà happy pẹ̀lú ẹ̀. Ó important jowó lọ. Tó bá sọ pé o wà impressed pẹ̀lú kan pé ok, èèyàn kan lówó lọ́wọ́, ó lówó lọ́wọ́, but kò make you happy, wàá máa cheat ni, because happiness ẹ̀ wà ń ta. It's better you stick with somebody that you are happy with. Ẹ̀yin méjèèjì máa jọ improve life ara yín. Ó rí à kéèyàn rí ẹni tó wà happy pẹ̀lú, tẹ́ni yẹn náà wà happy pẹ̀lú ẹ̀, ó rí à. But we strive to maintain family units. It's extremely important. There will be a policy because I realize pé a lot of marriages kàn break nílẹ̀ Yorùbá ni. Ó kàn break, ó dá fún productivities wa. So grab it. So we encourage them every Thursday you join the YF radio online. So on Friday, that's when we talk about politics and music. It's very impressive too. We talk a lot about politics and we bring in music. Like ní àná, I joined myself to watch politics and music, and mo dẹ̀ gbọ́ Kollington Àyìnlá. Àwọn orin kan wà nígbà tí mo máa ń gbọ́ nígbà tí mo wà ní kékeré tẹ́ pé Kollington Àyìnlá máa ń kọ́. So I listened to all of that yesterday. Tó bá di Saturday, la máa ń sọ̀rọ̀ nípa land and its uses, Saturday. And Sunday we talk about healthcare, healthcare in Yoruba land, tẹ́ ṣe máa ní good and qualitative healthcare. These are some of the things that we do outside. I'm not anchoring any of this program. It is the leadership of YF and senior members of YF. And they are very, oníkálukú no handle feel there, if it's not good at. So I will enjoy you guys to always logging into our radio program. So today I'm actually ní 9 o'clock in so quickly my round up so that people I can also join myself. We talk about land and its uses ní alẹ́ yìí. Yeah, Ọlájùmọ̀kẹ́ the bread seller. Yeah, ó rí pé marriage ẹ ti break because àwọn ọmọ Igbo ló manage success yẹn.
But lady tó ṣojú blue yẹn, wọ́n ti secure marriage yẹn, even though wọn àtọkọ ẹ̀ jà, wọ́n bára wọn jà, our marriage has been secured because àwọn Yorùbá proper ló manage ẹ̀. It's very important. So kọ́ta ní láti sọ. Well, Mr. Ade Richard, ẹ̀ ń sọ ń sìn pé Ṣèyí Mákindé ló ń fund gbogbo àwọn tó ń pariwo Odùduwà Republic ní London. I'm not sure, but a ti ṣe independent research wa, àwọn Lebanese ló ń fund PDP nílẹ̀ Yorùbá. Ó shocking nígbà tá a get finding yẹn o. Àwọn Lebanese, àwọn ló ń fund PDP kọ́ máa antagonize Tinubu. Àwọn Lebanese sori pé àwọn foreigners ti fẹ́ gba ilẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́. Ṣọ̀rọ̀ pé àwọn Indian ti wà ń bẹ̀ tó ń ṣòṣì pẹ̀lú àwọn ọmọ wa nílẹ̀ Yorùbá. Àwọn Lebanese náà tún control industries wa. English náà tún ṣòṣì orí burúkú ẹ̀. Igbo náà tún ṣorí burúkú ẹ̀. Fúlàní náà tún ṣorí burúkú ẹ̀. Sórí gbogbo kìíní ò lè stop until tá a bá ní conservative Yorùbá as a president of Nigeria. Wọ́n ti fìyà jẹ Yorùbá gan for a long time. Tá a bá gba presidency yẹn, ayé wa máa bàjẹ́. So I don't know what you have said, Ade Richard. I cannot speak out against Seyi Makinde to say that it is he who is funding all these people making agitation for Oduduwa Republic in England and then condemning Tinubu at the same time until we are very sure. The recent issue of Seyi Makinde is not from the party that support. I personally like him. Mo like it because kò mọ̀ mí, but mo mọ̀ dáadáa. Mo mọ̀ Ṣèyí Mákindé dáadáa. Mo dẹ̀ mọ̀ ẹni tó address as bàbá ẹ̀, Engineer Adigun. Engineer Adigun àti ìyàwó wọn, ọ̀rẹ́ ìyá mi ni, close ẹ̀yìn òun àti ìyá mi jọ lọ sí primary school, secondary school and higher institution ni. Wọ́n jọ travel lọ sí Germany náà ni. They are very close. Mo mọ Ṣèyí Mákindé nígbà tí mo kéré, nígbà tí mo wà ń Ìbàdàn, because Ìbàdàn boy náà ni mi. So I won't condemn that tí mi ò bá rí fact. Tó bá yẹ pé Ṣèyí Mákindé ló wà lára àwọn tó ń fund gbogbo àwọn tó ń agitate Odùduwà Republic ní England, tó ń pariwo kiri ẹnu òṣì tán fọ́ Tinubu, tá a bá mọ̀, a máa yẹ̀yẹ́ ẹ̀ ni, a máa yẹ̀yẹ́ ẹ̀, because I expect kó máa behave bí wèrè bẹ́ẹ̀ yẹn. Tó bá yẹ pé òní bọ́, mo ò lè condemn ẹ̀. But Ṣèyí Mákindé ṣe nǹkan kan recently tí yẹ pé mi ò kàn sọ fáwọn èèyàn ni. Tí n bá sọ fáwọn èèyàn, á dàbí ni pé à ń praise ẹ̀. A kì í parọ́, a máa ń sòótọ́ ni. Ó ṣe nǹkan kan ní Ìwó Road, ó clear gbogbo àwọn Ìgbò yẹn. Àwọn Ìgbò yẹn ti ra ilẹ̀ lọ́nbẹ̀ yẹn pátápátá, wọ́n ti kọ́lẹ̀ sójú títì, wọ́n ti extend, wọ́n ti kọ́ ọgbọ́n ṣọ́ọ̀bù, wọ́n ti fẹ́ gbà Ìbàdàn. Ó clear gbogbo wọn ni, and ó wà shocking fún wa because a mọ̀ pé àwọn Ìgbò yẹn máa ti lobby ẹ̀ pẹ̀lú owó. A mọ̀ pé party ẹ̀, àwọn Ìgbò náà fi ń win election. Ṣùgbọ́n tó ṣe àkànṣọ̀rọ̀ agbésára, but a sọ̀rọ̀ nípa àgbà tó fẹ́ yáwó, tó fẹ́ yá ₦140 billion, tó dẹ̀ ń bú Àjìmọ̀bí nígbà yí ẹ̀ wípé Àjìmọ̀bí yá ₦90 billion in 8 years, òun under 2 years ó ti fẹ́ gba ₦140 billion ń sìn. So kí ló fẹ́ fowó yẹn ṣe? Nǹkan tá à ń monitor nìyẹn. And I'm very good pé the guy tó contest governorship pẹ̀lú Ṣèyí Mákindé is on top of that. It is from him làwọn náà ti ń get info wa, so tá a fi lè sọ̀rọ̀ sí. But I can't condemn the guy tó yẹ pé mi ò ní information nípa bóyá òun ló ń fund àwọn olófòkètù tó wà ní England yẹn, tó kàn ń pariwo Odùduwà Republic kiri, tó ń sọ pé àwọn fẹ́ lọ ṣe protest. Àwọn tí ò ní tìjú, ẹ fẹ́ lọ máa ṣe protest ní England, àwọn English tí ò like yín, ẹ fẹ́ lọ máa ṣe protest nílùú wọn. Ẹ̀ ń wó Odùduwà Republic, wọ́n fẹ́ fún yín lódùduwà Republic, àwọn tó ń jẹ owó yín, àwọn tó ń fi yín ṣẹrú. Tá bá lé English tó wà ní ilẹ̀ Yorùbá, tá lé wọn dànù, ṣòro bí wá pé English máa lẹ́yìn Yorùbá tẹ wà ní England ni? Wọn ò ní lé yín, because wọ́n mọ̀ pé PhD lẹ́ fi ń ṣe security, wọ́n mọ̀ pé masters degree lẹ́ fi ń fọ toilet, wọ́n mọ̀ pé bachelor of science degree lẹ́ fi ń ṣiṣẹ́ ní supermarket wọn. So ó pè wọn. But tá bá lé wọn dànù ní ilẹ̀ Yorùbá, wá ní wọ́n ṣe máa respect ẹ̀yin tẹ wà níbà, wọ́n máa fún yín níṣẹ́ tó dáa, wọ́n máa bẹ government ilẹ̀ Yorùbá ni. So we don't know for sure ẹni tó ń fund àwọn tó wà ní London yẹn. I can't say. Nobody should give me false information and for me to condemn an individual who has not done anything condemnable. But we know that the Lebanese ló ń fund the PDP ilẹ̀ Yorùbá. Lebanese ló ń fund wọn. Ìyà á dẹ̀ jẹ àwọn Lebanese yẹn, even though a mọ̀ pé àwọn Chagoury tí Tinubu máa ń ṣe kínní Lẹ́kì yẹn, a mọ̀ o, but àwọn majority of àwọn Lebanese yẹn, a máa fìyà jẹ wọ́n fún pé wọ́n ń fund PDP ilẹ̀ Yorùbá. A máa fìyà jẹ yín.
Mr. Ade Richard, you are dropping a lot of statements. Check me, we can't confirm. How can PDP be using Seyi Makinde to capture Yoruba? Seyi Makinde is a small fry. Seyi Makinde. Yeah, okay, ẹ ṣé Mr. Isaac, yeah. It is the new interchange junction Seyi Makinde wants to build at Iwo Road. Ó ti clear gbogbo àwọn ṣọ́ọ̀bù àwọn Igbo yẹn because ó fẹ́ build yẹn. So I was very impressed. But you see, ṣọ́ra àwọn politicians wa, wọ́n kàn máa ń ṣe nǹkan kan náà ni. Ó mọ̀ àti launch Àmọ̀tẹ́kùn kan lóńdó, a máa win election yẹn lóńdó náà ni, even though inú ń bí wa sí Akérédolú, but nítorí pé party APC ló wà, à ń láti support ẹni ká lè win lóńdó. A lè jẹ́ kí PDP gbábẹ́ o. Tí PDP bá gbábẹ́, kò ní da. So à ń láti support Akérédolú ní Ondo kó win second term ẹ̀. So ìyẹn ni. One second, guys. So yeah. Yeah, well, Mr. Ade, regardless of the fact pé all the agitator for Oduduwa Republic ní London, ní England, a mọ̀ pé PDP ni wọ́n, ìyẹn òun ṣe tuntun. So party wọn ló produce Ṣèyí Mákindé. So tó máa ń praise Ṣèyí Mákindé, party wọn kàn máa ń purọ́ fún yín ni pé àwọn ò ní party. Wọ́n ní party dáadáa. Gbogbo àwọn sórí David Hamilton yẹn live, ọmọ Àtíkù ni bọ̀bọ̀ yẹn. Ó kàn ń parọ́ fún, ó fi ń rú yín jẹ pé òun ṣe Odùduwà Republic. Citizen AY, PDP ni. Ọláyọmí Kóìkì yẹn, we don't really know him. A mọ̀ pé bí journalism ló ń ṣe, a mọ̀ pé journalism ló ń ṣe, and ó dà pé orí ẹ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bóyá nǹkan kan ṣe ń sìn ló ṣe, don't close it, bóyá nǹkan kan ṣe ń sìn ni ó ṣe ń ṣe yẹn. Ah, mi ò mọ. Téèyàn bá wádìí ẹ̀ dáadáa, á mọ̀ pé PDP ni PDP yẹn. Gbogbo yín lẹ mọ̀ pé Máyégún, ó tiẹ̀ Máyégún yẹn, ó ṣiṣẹ́ fún Burújí Káṣámú rí kó tó di pé bóyá Burújí Káṣámú òun àti ẹ̀ ò separate. Ó tún ṣe Green Party, but PDP ní Máyégún, gbogbo wa la mọ̀. So gbogbo àwọn tó ń ṣe Odùduwà agitators yẹn ní England, gbogbo wọn wà, àti Máyégún tó wà ní Scotland, gbogbo wọn ní PDP, nítorí pé Àtíkù bàbá wọn ọmọ Fúlàní àti Obi ọmọ Yíbò, torí pé wọ́n lose election, gbogbo wọn ṣe, torí ẹ̀ ní gbogbo wọn ṣe ń ṣe Odùduwà Republic ní. So party wọn náà support, torí ẹ̀ náà ṣe ń praise Ṣèyí Mákindé. Àwa náà ṣáà ń praise APC. So ẹ lè sọ pé títorí pé wọ́n ń praise Ṣèyí Mákindé, kẹ wá sọ pé Ṣèyí Mákindé ló ń fund wọn. No, ẹ lè sọ bẹ́ẹ̀ kẹ wá sọ pé Ṣèyí Mákindé. Àwọn kan, àwọn ló ń ṣe angry kìíní yẹn náà lórí page wa. So, guys, I think we've done enough. So let's go and join our radio program in about 30 minutes time. Thank you very much. I'm very grateful. We're going to start our campaign, so don't worry, the internet will be fine. We're not very clear ní orí YouTube. Orí YouTube, why it dull? Because I'm struggling with the camera. Orí YouTube, why it dull there? But notwithstanding, we will be back. We will be back. There's a lot of propaganda saying. I think we have to do something about these guys. Tó kàn wá sórí YouTube we say. Cheers, guys. I'll see you very soon. Perhaps next week, definitely before September. Cheers.